Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Lẹ́mà.
Ẹ káalẹ́ sà o.
Ẹ̀yin lẹ mẹ́jọ bàbá yìí wá.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wọ́n ṣe fún yín?
Orúkọ mi ni Adérẹ̀mí Adéfúnkẹ́.
Mọ́kàn tí ẹ má ti dàkọ̀ yín, mọ́kàn fẹ́ mọ tí wọ́n ṣe fún yín ni.
Ah, ó ti fìyà jẹ mí bọ̀ tí pẹ́ sà.
Irú ìyá ọkọ yín ni ẹ jẹ́?
Ó ní mo bí ọmọ fún sà.
Àwọn mélòó lẹ bí fún wọn?
Ìkúnlẹ̀ mẹ́ta ni.
Ọwọ́ mẹ́ta náà lọ́wọ́, àbókù mélòó?
Ìkúnlẹ̀ mẹ́ta ni wọ́n mú wá bíbejì láàsì, mẹ́ta náà ló wá kú lọ́wọ́ mi.
Ok.
Ìkan ti lọ.
Ìkan lọ, wọ́n padà jẹ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin làkọ́bọ̀ ìyàwó bàbá, àbí kejì, àbí kẹta, àbí kẹrin, àbẹ́yìn nìkan ni?
Èmi ni kejì sà.
Àkọ́kọ́ ńkọ́?
Mi ò bá nínú ilé sà o.
Ó ti lọ.
Torí ibi iṣẹ́ ló ti wá bá mi.
Níta ní tiwa bá yín?
Ní bàbá ẹ̀ ti wá bá mi.
Tí wọ́n fi fẹ́ yín, àbí?
Bẹ́ẹ̀ ni sà. Mo ń ṣiṣẹ́ nílé epo, ló wá wá ra epo. Nígbà tó wá ra epo, ó wá sọ wípé ó ní ìdí kéèyàn mọ̀ ṣètọ́jú ara rẹ̀.
Ẹ̀ ń ṣiṣẹ́ nílé epo?
Bẹ́ẹ̀ ni, ní petrol City Petrol Attendants ní ọmọ àdó.
Ọ̀mí àdìo.
Láftà àpáta.
Microphone ó ń distort, ó ń distort. Ẹ̀yin engineer, ẹgbẹ́ kìíní yẹn ṣe tí ó ń fún mi ní distorting sound. Mo ṣe ti China dé ní gbogbo kìíní mo ti mọ̀, gbogbo ẹ̀ mo ti mọ̀, ǹṣe lọ kankan. Èdè China gbogbo ẹ̀ mo kọ́. It's giving me distorting sound. Bóyá kẹ́yìn lẹ̀ díẹ̀.
Yes sir. Ilé epo yẹn ni mo wà, ló wá sọ wípé téèyàn bá fẹ́ mọ tó bá fẹ́ láyé já.
Ó sì ń pàṣẹ. Ó sì ń pàṣẹ. It's alright, madam. It's alright, madam. Maybe you have to change that microphone. Ìbò yẹn ti ń padà bọ̀. Ìbò yẹn ti ń di.
Ọkọ àtaya wọn ò bí wa nílé kan.
Ẹ madam, ẹ microphone yẹn ti sẹ́, ẹ lè sọ̀rọ̀ báyìí. Wọ́n wá bá yín níbi tẹ́ ẹ ti ń ṣe kínni, tẹ́ ẹ ti ń tepo ní filling station.
Tí mo ti ń ta epo Ní 2022.
Wọ́n wá sọ wípé
Òun fẹ́ fẹ́ mi.
Ẹ tẹ́ ẹ kọ́ sọ́kọ́ ọ̀hún, ẹni wọ́n sọ pé ẹ kéèyàn.
Ẹ pé ó yẹ kéèyàn kó máa mójútó ara rẹ̀. Mo wá sọ wípé ṣọ́ọ̀ṣì ni àwa máa ń lọ, ní daddy mi máa ń mú mi lọ. Ó wá fún mi ní àdírẹ́sì. Mo wá sọ wípé mo ti lẹ́ni tí mò ń fẹ́, wípé mo lóyún. Ẹni yẹn lọ sí Àbújá padà.
Ó fún yín ládírẹ́sì?
Àdírẹ́sì ọ̀dọ̀
Ẹ̀sìn wọ́n kàn fún yín ládírẹ́sì ni? Kí ló tẹ́ wá sọ pé ẹ ti lẹ́yìn tẹ́ ń fẹ́?
Wọ́n ní kí n wá páwọn like mi.
Òkè, wọ́n ti sọ̀rọ̀ ọ̀fẹ́ ńgbà náà.
Bẹ́ẹ̀ ni. Mo wá sọ pé mo lẹ́ni tí mò ń fẹ́, wípé corper ni, wípé ó lọ sí Àbújá padà, wípé ó lọ sign, wípé ó ń padà bọ̀, pé mo ti lóyún. Nígbà mo wá dọ́dọ̀ rẹ̀, ó wá sọ wípé ayé ń ṣerú ẹ̀. Ó wá mú blade, ó fi là mí lọ́wọ́. Ó mú obì, ó fi là mí lọ́wọ́. Ó wá kó sínú white cup, ó wá bomi sí i, ẹ̀jẹ̀ yẹn wá ṣe síbẹ̀. Ó wá ní kí n kọ́kọ́ mú, ó wá ní kò náà mú. Ó wá ní gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ pé mi ò gbọ́dọ̀ sọ. Daddy, yes sir.
Ó di amáwo márò.
Bẹ́ẹ̀ ni, mi ò mọ nǹkan kan tí mo fi bímọ mẹ́ta fún un lẹ́yìn ìgbà tí mo
Gbàlódé alájà, ẹ máa wọlé, ẹ kúrin. Ó di amáwo márò.
Ó ní wípé torí pé mo ti béwé jẹ, mo ní kí ni ń jẹ́ ewé.
Ẹ ti jẹ lórí ewé nù.
Ọmọ onígbàgbọ́ lèmi, Deeper Life níyà tèmi àti bàbá tèmi.
Ẹ mọ̀ gbàgbé ìtọ́ra yín bílẹ̀dì tẹ́ ẹ tó gbàgbọ́ gbà náà ni.
Mi ò mọ̀. Mi ò mọ. Nígbà tó sọ, ó lóun fẹ́ ràn mí lọ́wọ́ torí ẹni yẹn pé kó lè wálé padà.
Ṣé ẹni yẹn tún ti há bẹ̀ tẹ́lẹ̀ ni?
Oṣù kan ló sọ fún mi pé òun máa dé. Èmi ti lóyún oṣù 2. Mo wá lọ ṣàlàyé fún wọn. Wọ́n wá sọ pé rùn bá mi pé ṣé kìí ṣe pé kò ní padà wálé mọ́.
Ọmọ ìjà kó ti gbé rọ́.
Wípé kó má jẹ́ pé ti gbé wọn. Lọ́jọ́ tó ṣe kinní yẹn, ìjọ kẹta rẹ̀ ní Báyọ̀dé látàbújá.
Ogun wọn sẹ́nu ìnà.
Nígbà tó wá dé, bíbọ̀ yẹn ṣe dé báyìí, mo kàn bẹ̀rẹ̀ sí bábọ̀ yẹn jà ni. Kò sí nǹkan kan mọ́. Mi ò mọ bí mo ṣe bímọ mẹ́ta fún mo daddy, mo dẹ̀ gbà fọlọ́run.
Oyún tíjọ́ ní nǹkan.
Òun ló bàjẹ́ sà.
Ẹ bọ́ yóò sùn méjì.
Ó ló fi oṣù ọṣẹ, ó ní kí n lọ fi wẹ̀. Òun ló bàjẹ́ níwájú ọba májẹ̀mú tó lẹ̀mí mi tí màá jí ń fún ní gbogbo àgbáyé tó gbọ́ mi. Ní nígbà tí Báyọ̀ wá dé, ìjà wa ṣẹlẹ̀.
Láàrin ẹ̀yin àti Báyọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ àfẹ́sọ́nà yín gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ tó jẹ́ fẹ́ǹsì mi láàárọ̀ ọjọ́ mi tó disfagim mi.
Tẹ́ ẹ lóyún oṣù 2 fún.
Ó wá ní wípé kí ló dé? Mo wá ní kó mọ̀ wọlé. Mo ní mo lálejò. Ó wá ní ta lálejò yẹn? Ó ní kíní ìdáná nítorí àti mú ọjọ́. Ó gbé rice wó gbòòrò wa, mo yí ìdànù ni owó yẹn.
Tí Báyọ̀ gbé wá.
Bẹ́ẹ̀ ni, owó yẹn ló kó o. Gbogbo iṣẹ́ tí mo wá ṣe ní odidi ọdún 2 ní ilé epo filling station ní omi láfta àpáta, òun ń gbà sọ́wọ́. Ó sọ pé òun fẹ́ bá mi lọ ra ilẹ̀. Mo wá ń gba 4,000 lóṣù, mo wá ń kó fún un.
Obì tẹ́ fi yí ẹ̀jẹ̀ yín, Àwọn náà la ẹ̀jẹ̀ tiwọn náà?
Ṣé òun náà là.
Ok, obì tẹ́ fi yí ẹ̀jẹ̀ yín méjèèjì.
Òun jù sínú.
Ẹ̀jẹ̀.
Yes sir, ẹ gbọ́ sir, nígbà tó fi yí ẹ̀jẹ̀ yẹn tán, ó jù sínú kọ́ọ̀pù ni. Nígbà tó jù sínú kọ́ọ̀pù, ó wá ní kí n mú mi yẹn. Nígbà wá ní kí n mú mi yẹn, ó wá ní pé ó mì pẹ́ báyìí, ó wá ní mo gbọ́dọ̀ gbẹ́jẹ̀ kan mọ́ torí ẹ̀jẹ̀ yẹn ti di kékeré báyìí sínú kọ́ọ̀pù.
Ẹ̀jẹ̀ yín méjèèjì sí ni.
Tẹ́yọ̀ kan lèmi mú omi mi tó wá jẹ́ o.
Ah.
Òun náà wá gbé ìkejì.
Àwọn náà wàá mú.
Mo wá ní wípé nígbà Ah.
Ẹ lóòbí ni? Ẹbí ẹ lẹ́bí ni?
Yes sir. Ah. Ìyà jẹ, ìyà ẹlẹ́yàn ló jẹ ní sir. Ìyà ẹlẹ́yàn ni, torí Mo graduate, mo fẹ́ lọ sí school of nurse ni mo fi lọ ṣiṣẹ́ nílé epo yẹn.
Fẹ́ mọ̀ gan nu. Níbo lẹ ti graduate?
Mo ṣetán ní SS3, mo ṣe WAEC, mo dẹ̀ ní result. Mo wá fẹ́ lọ sí school of nurse ní Ẹlẹ́yẹlé. Wọ́n wá ní 2023 pé kí n ti lọ ready owó mi sílẹ̀ ni mo fi lọ ṣiṣẹ́ nílé epo yẹn ní year 2022.
School wo lẹ ti parí ní?
Mo ṣetán ní St Michael Grammar School, Owódé Estate.
Lápáta?
Bẹ́ẹ̀ ni sà, ní Owódé, after Àpáta lówódé bẹ́ẹ̀ ni mo ti ṣetán tí mo gba certificate mi. Mo dẹ̀ mú méjì, A1 nínú maths.
English ńkọ́?
C credit, ìyókù wọn kọ P síbẹ̀.
Méjì. Yòókù pass, wọ́n kọ́ bí àbí ń tẹ́ ẹ gbà?
Wọ́n kọ síbẹ̀, wọ́n kọ síbẹ̀. Nígbà tí Báyọ̀ wá dé, yes sir, nígbà tí Báyọ̀ wá dé, ìjà Ìjà yẹn wá ṣẹlẹ̀.
Tonight is a special night.
Ó wá sọ fẹ́mi wípé ẹ̀sìké ẹ̀sìké lórúkọ ẹ o.
Ẹ̀sìké ló kọ wọn.
Ẹ̀sìké ni wọ́n pè é.
Iṣẹ́ kíláàsì kì í ṣe.
Babaláwo ni o, gbogbo ọmọ Nàìjíríà, babaláwo ni o.
Ní ẹ̀sìké?
Bẹ́ẹ̀ ni, Síkírù ẹ̀sìké alias ẹ̀mí ẹ̀sìké.
Babaláwo.
Bẹ́ẹ̀ ni, ọmọ ẹ̀dì o. Dádì ò ti ń fi ìyà jẹ mí bọ̀ tipẹ́tipẹ́. Nígbà tí Báyọ̀ wá dé ló wá sọ wípé.
Ṣé babaláwo ní lóòótọ́?
Yes sir.
Bí fa bá ń relé àdó, máyàkàgò máa tẹ̀lé. Bí fa bá ń relé àdó, máyàkàgò máa tẹ̀lé. Èmi yóò bá fàárọ̀ là látàdórèlé látàdórèlé. Ọkọ ìlà ó sọ rire ẹ sì bá ń kọ́, ẹ bá ń kọ́ bẹ́ẹ̀.
Mo ń ṣe case lọ́wọ́ ni.
Ah, ẹ bá wọn rí mo láti máa bomi wọn díẹ̀díẹ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ṣe ẹ babaláwo iléeṣẹ́ ẹ̀sìnké tẹ́lẹ̀?
Èmi ò mọ̀, ṣùgbọ́n nígbà tó sọ fún mi wípé òun ò bá mi ṣe nǹkan.
Àwọn ọmọ ẹ̀sìnké ń kọ́ báyìí?
Èmi ò fojú rí sáwọn ọmọ Tẹ́mi bí òun náà ló gbé mi lórí ètò, daddy sir.
Tẹ́ ẹ bí fún.
Ìgbà tí mo bímọ mẹ́ta yẹn.
So ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ tó gbé yín dórí ètò gan?
Bẹ́ẹ̀ ni, mi tí ì sọ, daddy o.
Mọ̀ ń bọ̀.
Yes sir.
Gbà náà ẹ mú fọ́tò jáde nígbà tí mo ní kí ló fà á tẹ́ fi gbé wọn wá.
Bẹ́ẹ̀ ni sir.
Fọ́tò yẹn.
Ọmọ tí mo bí fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ sọ̀rọ̀ sí mic.
Ọmọ tí mo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù lọ́wọ́ mi ni.
Tẹ́ ẹ bí fún wọn.
Bẹ́ẹ̀ ni sir.
Kí ló kọ alákọ̀ọ́kọ́ yìí?
Gift.
Ìkejì?
Gbọ́láhàn.
Ìkẹta?
Kẹ́hìndé.
Ok.
Ní níbo mo sọ di sir?
Ẹ sọ débi pé ọ̀rọ̀ àwọn ọmọ yìí ló jẹ́ kẹ́ ẹ gbé wọn wá.
Ok sir. Mo ṣáà ti bí ọ ṣé wọ́n ń gbà tó di ẹlẹ́ẹ̀kẹta yẹn, ìjà yẹn pọ̀ tó yẹ pa àwọn ìjà. Mo wá ti ń lọ sí ṣọ́ọ̀ṣì díẹ̀díẹ̀. Tí n bá ti wá ń gbàdúrà, ló mọ̀ nà mí, ló mọ̀ bá mi jà. Tàlákọ̀ọ́kọ́ pa ẹlẹ́ẹ̀kejì, tàlákọ̀ọ́kọ́ tó wá ṣe Bíbélì tí mo gbé sí gbèrè, bó ṣe gbé nìyẹn, tó kó sínú pọ́ọ̀tì, tó da kerosene sí, tó sun.
Ó sun Bíbélì náà.
Ó sun Bíbélì náà. Ìgbà náà ni ìfẹ́ ti ń kúrò ní ẹ̀mí mi. Mo ti bí ẹlẹ́ẹ̀kẹ́ tí ó ti mo ti lóyún rẹ̀. Nígbà tí wọ́n á di ẹlẹ́ẹ̀kejì tí mo wá bí ẹlẹ́ẹ̀kẹta yẹn, tó jẹ́ twins ni wọ́n, twins ni àwọn ẹlẹ́ẹ̀kẹta yẹn. Ó tún wá padà tún sọ wípé ńgbà tó ń sun Bíbélì làlákọ̀ọ́kọ́, kí ló ṣẹlẹ̀ sún, wípé Ọlọ́run tí mò ń pè, wípé kí ló ṣe fún un, wípé Jésù Jésù tí mò ń pè yẹn, wípé ṣèbí Bíbélì tó kọ, story book tó kọ ní òun sun yẹn, pé kí ló ṣẹlẹ̀. Ó tún wá mẹ́lẹ̀kejì, ó wá sún.
But the second time, wọ́n tún sun Bíbélì.
Bẹ́ẹ̀ ni mo sọ, mo wá kó àwọn.
Wọ́n sun náà bẹ́ fàyà.
Ó fà lọ́kọ́ sínú pọ́ọ̀tì tí mo fi ń dáná, dà kerosene lé lórí. Ṣé rí second born yẹn ló rán ní kerosene lóru ọjọ́ kan tí mo ń pariwo kókó mọ̀ràn mọ̀ mi ní kerosene lóru láti fi sun Bíbélì. Ṣé nígbà tí Bíbélì yẹn ń sun eérú, gbogbo ọ̀rọ̀ náà yẹn kò jóná, kò jó, ó rọ̀ sí bẹ́ẹ̀ báyìí ni ó wà nínú pọ́ọ̀tì. Mo wá gbé pọ́ọ̀tì yẹn sọnù pé èèyàn gbọ́dọ̀ fi pọ́ọ̀tì eléyìí da iná jẹ mọ́. Lẹ́yìn ìgbà yẹn tó ṣe yẹn ni mo decide wípé Síkírù ní bẹ̀rù Ọlọ́run pé kò sí tí ò lè ṣe. Mo wá jáde kúrò nínú ilé rẹ̀, mo wá lọ gbalé. Kó tó di pé mo jáde, ṣé 8 days àwọn last born yẹn, ilé ọ̀dọ̀ ìyá wa ni, ilé ọ̀dọ̀ mẹ́rin ni mo ti ṣe. Nígbà wá di 41 days, bí oṣù 2, àwọn ẹ̀gbọ́n mi.
Akéde àgbáyé, ẹ̀yin nu Ọlọ́run, wọ́n ti fún wa 2-0. Ẹ kò sí wàhálà, sáà ti parí ẹ̀. Ẹ tàwọn tàná náà bá wọn, tiwa náà bá wa náà lónìí nù. Up Arsenal o, up Arsenal, up Gunners! Asoríire ní ọba títẹ̀ wa. Ẹ̀yin nu Ọlọ́run, àfààní lọ́lọ́run, àfààní lọ́lọ́run lọ́ o. Ẹ ọdún tí ń bọ̀ ọ́ da àsáàtì ẹ̀jìnà náà. Ẹ tí òkú òféèlì o, tí òkú òféèlì, ẹ jẹ́ ẹ mọ tó ṣe yí o, ẹ mọ tó ṣe yí. Mo lè dìde kí ní ìṣètò mọ́ o. Tó fa ara dá wọ́n ló tiẹ̀ ti di 2-1, di 2-1. Àwa náà góò méjì sí àti jẹ gbèsè mẹ́ta nìsín. Táàbà win ni a gbọ́dọ̀ góò mẹ́ta, àbí asáǹdáràn mọ́ràn náà ni. Kò sí wàhálà, time ló sì ti fẹ́ tán yìí. 2-1. Ẹ ṣe à ń ṣe kọ́kọ́rọ́ alátẹ̀kọ́ 2-1. Ẹ̀yin nu Ọlọ́run, wọ́n kọ́ 2-1 wájú yín tí ó dàbí àmì 666 tí yóò jù tẹ̀ ní oṣù báíbù náà lọ. Ẹ̀yin ọ̀tá Ọlọ́run yìí, ṣé wọ́n yẹ ká ẹ bá múdù mi jẹ́? N ò tiẹ̀ ṣètò mọ́ gan. Mọ́gàjì kò dáhùn nǹkan kan náà lọ́mọ tí ẹ̀jọ̀ bá wa. Arsenal náà ẹ máa kò sí wàhálà, kò sí wàhálà. Àti múra bẹ́ẹ̀ lẹ́tẹ̀lẹ̀, àti múra pé òsín tí ò lè ṣẹlẹ̀. Ẹ wọ́n ló ti di 2-2 sẹ́yìn lẹ́gbàá wọlé. Ẹ irọ́ ni, sọ́ọ́ ti di 2-2 ni wọ́n ń tàn mí bíi ni 2-1 ní àbí ó ṣe àlejò báyìí. Ọ̀fọ̀ ọ̀sẹ̀ wa ó sàwọn kan náà lánàá, ọ̀fọ̀ kan lọ́sẹ̀ wa wọ́n náà wá ń bí bọ́ọ̀lù ni. Ní team wa náà, team ẹ̀ náà wọ́n náà lánàá. Ìkejì ẹni tó jẹ́ mọ́ bínú sí náà, mo pé mo fẹ́ kíkú oríire pé ẹ já lánàá náà ni òun náà bá sì kí mi nísìnyí, ṣùgbọ́n àwọn ọmọ ìkọ́.
Yes sir.
Ó ti sun báìbù ná.
Bẹ́ẹ̀ ni.
Ó ti rán ọmọ kerosene lóru.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ìkọ́, kí ló ṣẹlẹ̀?
Àwọn kejì ni mi ò rí bàbá.
Ṣé rí bó ṣe Ẹgbọ́n mi o.
Daddy.
Ẹgbọ́n mọ́mì.
Ah, ìyá jẹ mí. Ó fọmọ dẹjà mọ́ mi. Ológbọ́mọ mi pamọ́ mi ìrọmọ ẹlẹ́ẹ̀kejì láti on the 3 oṣù kẹta. Ológbé mi wá sórí bí.
You are now vibrating.
Tipẹ́ tó ti ń fìyà jẹ mí bọ̀.
You are now talking.
Ó wá gbọ́mọ pamọ́, kò wá jẹ́ kí n rọ́mọ, kò dẹ̀ bá mi wá ọmọ wá ní kò sọmọ lọ́dọ̀ òun.
Èwo wọ́n gbé pamọ́ nú ẹ̀?
Ẹyẹ ọkùnrin ni wọ́n gbé pamọ́, bàbá.
Eléyìí.
Ẹkùnrin.
Eléyìí.
Ẹ tí mo mú fọ́tò rẹ̀ wá.
Mọ́ fọ́tò mẹ́ta ló mú wá yìí.
Mo ti fún àǹtí yẹn nìkan.
Èwo nínú mẹ́tẹ̀ẹ̀ta ìtẹ̀mí mà bá mi o?
Mo ti fún ẹwọ eléyìí ni mo ń wá.
Ètò àwa ni.
Daddy, eléyìí mo ń wá. Gbogbo abẹ́ ọmọ yóò ṣàánú mi látọ̀ǹdì tí rí oṣù kẹta wá lóhùn ọ̀rọ̀ mọ́.
Ò ní fojú sunkún ọmọ.
Àmín.
Àtẹ̀mí náà lágbára.
Àmín, àmín, ẹ ṣàánú mi o.
Ọkẹ́ balẹ̀. Ọmọ tó torí ẹ̀ wá ni.
Ó ní ẹ wọ́n bí mo ṣe dà kò bá mi wá.
Ọdún kẹlò ní tó kú òní ilé ẹ̀sìnké?
Ó ti ọmọ tí last born yẹn, May 19 ni mo bí.
Ṣé mo béèrè date ọba àti ọmọ ni?
Ẹ̀hẹ́n.
Ọdún kẹlò ní tó kú òní ilé ẹ̀sìnké?
Kó lè rántí ni. Bí mo ṣe bí ọmọ yẹn ni àtijọ́ sí papọ̀ mọ́.
Ọmọ ọdún mélòó lọmọ báyìí?
Ó ti pé 16 years ní May 19, ó pé 16 years o.
So nínú oṣù yìí ní ó pé 16 years.
Bẹ́ẹ̀ ni.
Tó kú òní ẹ̀sìnké.
Àtìgbà bẹ́ẹ̀ ni, àtìgbà náà mo ti ń
Níbo lọmọ tó ń wá ìwà ń gbé?
Ọ̀dọ̀ mi ló ń gbé tí wọ́n ràn mí lọ́wọ́. Èmi mo sanwó WAEC o. Daddy, ẹ má lọ mí rí o. Ah, nǹkan ṣe mí. Síkírù ti fi nǹkan ṣe mí. Èmi ni mo yáwó tí wọ́n fi ṣẹ̀sáàmù. Mo ní káwọn ọmọ yẹn lọ bá ó lóun ò lówó pọ̀ fẹ́ ṣe lómi ọmọ. Ó ti fẹ́ yàwó méjì, òbí mọ méje lẹ́yìn ìgbà tí mo kó lọ́dọ̀. Bẹ́ẹ̀ ni daddy, ó wá lóun ò lówó, mo wá lọ yáwó gbọ́mílẹ̀ láǹtẹ̀ owó lápò, ó ní mo fi sanwó WAEC àwọn ọmọ.
Ó kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì tún ń ka ọmọ fún, ó tún ń ka ìyàwó fún.
Ah, daddy, mo lọ mi ò yọjú sọ.
Kí lẹ kókó yín lẹ́ẹ̀kan? Kí lẹ kókó yín lẹ́ẹ̀kan?
Adérẹ̀mí Adéfúnkẹ́ ni. Èmi ò ní ọmọ ṣe tèmi, ọ̀rọ̀ rẹ̀ mi mọ̀ mọ̀ kúrò lọ́dọ̀ rẹ̀ mi ò sá sá.
Fúnkẹ́, Fúnkẹ́.
Sá. Sá.
Lẹ́yìn tó kúrò lọ́dọ̀ ọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ó fẹ́ yàwó, ó sì tó kà ó ti fẹ́ yàwó kìíní, ó tún fẹ́ kejì.
Daddy, bó ṣe ń sọ.
Ka ọmọ òun. Ení,
Daddy, ṣé ẹ rí nínú ìlú kan náà, ṣé ẹ rí bó ṣe ń fẹ́ yàwó tó ń bímọ bẹ́ẹ̀ tó ń ṣe mímì, bẹ́ẹ̀ ni wọ́n wá ń sọ fẹ́mi.
Èje. Jùlẹ̀ mọ́ jù bí ó jìnnà nù.
Gbé mi ò ní tí mo fẹ́ fi ṣe, mo ti bọ́ lọ́run dúró, mo ti gbà fọ́ lọ́run. Látìgbà náà mi ò fọ́kàn o. Àwọn ọmọ yìí ni mo kọjú sí kíyà mọ́ bí àjẹwọ́n o. Ọwọ́ fẹ́ fọwọ́ agbára gbá mi lọ́jọ́, fẹ́ fọwọ́ agbára gbọmọ lọ́wọ́ mi o.
Ok, don't worry.
Ọwọ́ fọwọ́ agbára gbá mi lọ́wọ́ lójú mi o.
Kò tó bẹ́ẹ̀.
Ọfẹ́ wọ́n gbà ọmọ lọ́wọ́ mi láti
Kò ṣeé ṣe sẹ́.
Débi tí mo ti ń tọ́jú ọmọ.
Kò possible.
Àwọn bí mo ṣe dà, daddy, àwọn bí mo ṣe rí.
Kò
Daddy, ẹ̀yìn àwọn bí mo ṣe rí.
Kò possible, wọn à lè yàn yín jẹ.
Àwọn bí mo ṣe rí.
Kò possible. Tó bá jẹ́ pé ẹ má worry, ẹ fọkàn balẹ̀.
Ó fẹ́ fọwọ́ agbára gbá mi
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ẹ Mr. Sikiru Ẹ̀sìnké, kí ló kọ àwọn ọmọ yín ọmọ tí ó bí fún yín?
Fatima.
Fatima ení.
Azeez.
Azeez èjì.
Àti Kẹ́hìndé.
Ó kọ mẹ́tẹ̀ẹ̀ta tó ń dá yàtọ̀ sí ìtẹ̀yìn dá.
Ẹ ṣe sá.
Kí ló dé? Àti pé àtẹ̀tọ́dà àti ìtẹ̀yìn dá, are you a babaláwo truly? Ṣé babaláwo ni yín lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Òṣòkò awo nú oko àwọn ọmọ yìí. Èyí tó ń dá oko àtọ̀húnrìn wá ni, oko Kìrìsìtẹ́nì ni.
Ẹ sá.
Èyí tẹ́yìn náà dá, oko àtọ̀húnrìn wá náà ni, oko Ìsìláàmù ni.
Muslim. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni babaláwo ṣe máa pe àwa ìsìn méjèèjì o. Now, ẹ̀yin babaláwo ò ṣe wá lóko ti yín, ókọ tí ó jò ókọ àti bí ìrìn wá tí ó bẹ̀ sí yín mu tẹ́sọ̀ àwọn ọmọ yín.
Alhaji. Alhaji, àáfàá ni mi, wọ́n kàn pé mi ní babaláwo ni.
Mo rò pé tí yẹ́n báyìí náà ti gbàgbé babaláwo ní.
Tẹ́rí wọ́n sọ, wọ́n kàn wọ́n sọ̀rọ̀ lẹ́nu ni. Yìí sì tí wọ́n ti ń ṣe nǹkan, wọ́n á ní babaláwo ni, wọ́n á ló ń sóògùn. Sorry.
Tí àwọn awo bá padà gbọ́ tán lẹ̀ deny àwọn lójú gbogbo ayé, yóò dùn wọ́n o.
Àáfàá ni mí ní ọmọ àdìo, àáfàá lèmi, àáfàá Síkírù ni mí. So, àwọn ọmọ yẹn dẹ̀ ń lọ sí mọ́sálásí. So ti yẹn sìn, nígbà tí wọ́n bí tí mo fẹ́, tí wọ́n bẹ tó bímọ fún mi, wọn kò bímọ fún mi. Nígbà tó yá, ó ní wọn àwọn ọmọ yóò kí sọmọ mi, pé wọ́n yẹn sọmọ mi o, òun ò lè fẹ́ babaláwo.
Obì tẹ́jọ́ jù núgò.
Irọ́ sẹ́rí, irọ́ ẹ̀ pọ̀.
Tẹ́ ẹ tọ́ ara yín méjèèjì.
Irọ́ ńlá, Irọ́ ńlá, irọ́ ńlá ńlá ló máa ń pa.
Yes sir.
Sẹ́rí.
Yes sir.
Nígbà tó
Níwájú gbogbo ayé la wà, Aláàjì. Yes sir. Ṣẹ́gbẹ́ tí wọ́n sọ, níwájú gbogbo àgbáyé ni mo ti ń sọ̀rọ̀.
Pátápátá.
Ẹni kò búra, ẹni kò fi tó ń sè kò fi búra, tí ò bá mú oògùn, tí ò bá ya mí ní bíléèdì lọ́wọ́ nígbà mẹ́ta.
It's alright.
Níwájú ọba tí ó ní mí tó lẹ̀ náà ni mo dúró lé, ni mo wà níwájú rẹ̀ yìí.
It's alright.
Òun ló ń bu nínú kọ́ọ̀pù white ló ṣe ní kí n mọ́ sì ní mi gbọ́dọ̀ sọ gbogbo nǹkan. Lẹ́yìn ọdún bíi ó tó 10 kí n tó fẹ́ la ẹnu mi sọ̀rọ̀ fáwọn òbí mi.
Ẹ má worry, it's alright. Ẹ mọ kẹtẹ ṣe sà ma. Ẹ mọ kẹtẹ ṣe, ẹ bá mi calm down, ẹ jẹ́ káwọn náà sọ tiwọn, because wọ́n sọ pé rọ́ọ̀lẹ́ pa yẹn, that means pé ó wù wọ́n kán já yín time yẹn bọ̀ torí òfin ètò yìí pé tẹ́nìkan bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, bí ìgbà tá a fẹ́ káwọn náà sọ tiwọn ni wọ́n, ẹ jẹ́ kán sọ.
Yes, sir. Okay, wọ́n fẹ́ já.
Ó yá.
Bí mo ṣe mọ obìnrin yìí, ọ̀rẹ́ ló mú wá bá mi, ọ̀rẹ́ rẹ̀ Justina. Nígbà wọn sack ẹ̀ níbi iṣẹ́, mo dẹ̀ bá gbàdúrà, wọ́n fi padà. Mo ṣe ń wá nìyẹn, bá a ṣe fẹ́ra nìyẹn. Mi ò mọ ẹni tó ń sọ pé Báyọ̀ kankan tó ń sọ yàrá lónìí náà yẹn mi mọ̀ wọn. Nígbà tá a fẹ́ra.
Ó lè mọ̀ pé ó ti lóyún oṣù 2.
Kò ló ẹni, ah, mi ò mọ tí kò gbogbo tó ń sọ yẹn kó ní òlétí mi.
Ẹ̀yin náà lẹ fún lọ́sẹ̀ tó fi lọ ṣẹ́ oyún yẹn.
Ṣẹ́gbọ́. Èmi ò fún lọ́sẹ̀ kó fi sẹ́yún mi, sẹ́yún láyé mi, nílé ayé mi. Ọmọ 11 ni mo bí, mi ò sẹ́yún, máa ń bímọ ni. Mi ò sẹ́yún rí fún yàn, fún ará àtàgà, mi ò sẹ́yún fún yàn rí. So nígbà tí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó ní ọmọ tó ń bí èmi kọ́ ni mo ní wọ́n o. Mo ní òkè, mo ti gbọ́, à ń bẹ́ tó lọ, à ń bá nǹkan kan lọ, à ń bá kí ó dẹ̀ di time kan ló bá ní wọ́n ní mo ta fà sí ẹ nínú, mo ta fà sí ẹnu òkùnkùn. Ó ní ẹlẹ́mìí sọ pé ó ń lọ church, pastor sọ pé mo ta fà sí àwọn àtàwọn ọmọ nínú òkùnkùn. Mi sọ ma ṣe sọ kí nìyẹn, ó bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún mi sá, da gbogbo ilé mi rú, da gbogbo ọ̀nà mi rú, gbogbo àwọn customer mi. Ó mú fóònù mi, ó pè wọ́n lóru, ó lọ sí toilet, ó dẹ̀ ń pè wọ́n, àwọn customer mi lóru, wọ́n ń ṣépè fún wọn, ó dẹ̀ ń delete ẹ̀, ó ń pè wọ́n kọ̀ọ̀kan, ó ń ṣépè fún wọn, ó ń delete ẹ̀, tó fi pé ìyá ìyàwó tí mo fẹ́ lé, tó fi ṣépè fún yẹn náà, ṣépè fún yẹn náà, tó fi delete nọ́mbà yẹn náà. Ìyá wa bá mi pé àkílódé, irúfẹ́ wo ni mo ní sí ìyá àbèjì tí mo fi ní kọ́ máa ṣépè fún òun lóru, pé èmi ń bá òun sùn lóru, pé òun wá ń sóògùn lọ́dọ̀ tèmi. Mo ní gbogbo àwọn customer mi lọ sọ bẹ́ẹ̀ fún gbogbo wọn, gbogbo àwọn yẹn wà á kí mi mọ́, kò wá sówó mọ́, kò sí anything mọ́ fún mi. Èmi kan sáà rìn gudugudu náà mímì mọ́ bó ṣe ló bá ní fáyà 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 látàlẹ́ dàárọ̀ ni àní sùn. Gbogbo ilé ọmí, gbogbo ara mi, mo sì ń sọ̀rọ̀, wọ́n ń gbọ́ lọ́mí, wọ́n ń gbọ́. Ó máa pariwo fáyà fáyà, ogun ọ̀run o, ogun ọ̀run o, tilẹ̀ máa fi mọ́. Ó wájú ọkọ̀ máa pè, mo ní kí ni tó ń ṣe yìí? Mo ní sí wọ́n lọ pa Jésù ni? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ Jẹ́ káwọn ará àdúgbò sùn. Ah, ọ̀lára ti ní ẹ, ológun ọ̀run ti mú ẹ, ogun ọ̀run ti mú ọba mú báyìí yẹn, ó sì ọba nà sí báyìí bí mo sọ yìí, ológun ọ̀run ti mú ẹ, iná ti jó ẹ, èmi ní iná jó, ogun ọ̀run náà dà. Mo sì gba báyìí lọ́wọ́ ẹ̀ ní òótọ́ ni mo yá tí mo dẹ̀ sún. Mo sún njọ́ yẹn gan, mo fẹ́ kó ogun ọ̀run sọ̀kalẹ̀ tó ti yé, kó ogun ọ̀run gan sọ̀kalẹ̀ káwá jọ fà á pẹ̀lú ogun ọ̀run yẹn tó ti yé yín sìn. Alájì, mo mú báyìí, mo dẹ̀ mo yá wẹ́lẹ́wẹ́lẹ́, mo kó ní mo dẹ̀ sún náà ojú náà tán pátá. Ètí sọ pé kinní kan hàn, kankan hàn, èyí ń lọ báwọn.
Ẹ sun Bible náà.
Mo sún, alájì, mi lè parọ́.
Kí ló dé?
Ó fòró mi.
Báìbù kan ló fòrò yín, òun ló
Ó fi fòró mi, ó fi fòró mi ni. Sórí, mo ní kàn pé pásítọ̀ tó ríran yẹn wá, mo ní kó pe pásítọ̀ tí wọ́n tó rí físàn pé mo tàfà sí wọn, kó wá dúbà kí n dúbà. Daddy ẹ̀ ni mo sọ fún. Nígbà tí pásítọ̀ yẹn lọ sọ daddy ẹ̀, mo ní ẹ sọ pé pásítọ̀ yẹn kó jókòó báyìí, kémi náà jókòó, kó wá sọ bí tí má ti tàfà sí. Bíbélì ní káwádìí ohun gbogbo dájú, ká dòdòdó mú. Mo ní tó bá sì ti sọ, mo ní ọ̀sìn tọ́nu mi ní sọ mi ní sí anything, but tí ẹ bá ti ṣe, mo ní àwọn ọmọ yìí mi wọ́n sọ mọ́ mi o, kọ́bọ̀ mi ní lórí wọn, mi ní fẹ́ rí eléyìí gan mọ́ mi anybody torí tó bá wà mo lè pa. That's murder case. Mi lè fẹ́ pààyàn ni mo fi sun ẹ̀bùn yẹn.
Ẹ̀mí ló lẹ sun báìbù náà, ẹ̀mí?
Ẹ̀ẹ̀mejì ni. Nígbà tí a parí àkọ́kọ́ yẹn, tó kó wa padà, tá a tún fẹ́ra wa padà pẹ̀lú daddy yẹn, bó tún ti bẹ̀rẹ̀ nìyẹn. Fire, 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 fire. Ọwọ́ máa ń ṣépè gidi gan. Èmi àtún máa ń ṣe àmì, àmì, àmì. Àṣẹ́mi ni wọ́n bá wí pẹ̀lú àwọn ọmọ yẹn. Wọ́n á pè àwọn ọmọ pé, ẹ̀yin ọmọ yẹn wá ń bí, kí ló ń ṣe yín? So ẹ gbọ́ físàn ní church, ẹ lè wá sọ fún mi sí ẹ mo tí mo lè tàfà sí yín, tí mo lè ṣe bá ẹ̀yin tí mo ná gbogbo owó tí mo ní, mo ná lẹ́yìn lórí ni, mọ́tò tí mo ń gùn mo ta lórí wọn ni, àtò náà gbogbo nǹkan mi lọ́tán lórí ẹ̀ pátápátá. Gbogbo àwọn ará mi mọ̀, ó sọ mí di aláìní. Mo develop hypertension láti gbà yẹn, mo ti tẹ̀dí sìn. Wọ́n sì ti kóra wọn lọ, èmi náà ti settle pẹ̀lú ìyàwó mi.
So lẹ́yìn ìgbà yẹn ẹ
So, ó wá yá, ọmọ ẹ̀kan wá wá, ìyẹn àkọ́bí ẹ̀.
Ẹ bá má sun báìbù yẹn, ó ń dùn mí.
Ẹ sà, ó fòró mi sẹ́ni tí mo sọ, àwọn ará mi gan, àwọn ará mi gan, wọ́n máa gbọ́gun tí wọ́n.
Ẹ bá má
Mo fẹ́ kí Jésù gan sọ̀kalẹ̀. Mo ní kí Jésù gan, mo ní wọ́n kàlẹ́ sọ lórí, mo ní wọ́n àtúntò kàlẹ́ sọ lórí tó bá sọ̀kalẹ̀. Ẹ wo Alájì.
That's fallacy.
Ọlọ́run Mi lè parọ́ tí má ní mi sún náà, mo parọ́ ni, mi ní parọ́ fún yín.
Fallacy nìyẹn. Ẹ bọ̀ mo wá fẹ́ béèrè, ǹjẹ́ ti regret àwọn actions kan gbà yìí pé ẹ bá ti máa sun báìbù náà, pé obìnrin ló dẹ̀ frustrate later?
Yes, thank you, Thank you, Alhaji. Mi regret pé mo sún náà. Tí n fi regret ni pé pásítọ̀ tó rí físàn yẹn, this thing was very pásítọ̀ yẹn, mi mọ̀ kó wá confirm físàn tó rí pé mo ń tafa sí àwọn ọmọ mi àtòun, tó fi di pé ó wá gba gbogbo lé dá gbogbo nǹkan mi rú.
Ah, mo understand yín, mo understand.
Balẹ̀ ayé mi jẹ́.
Mo understand.
Mo wá pé abatanijẹ́ lélẹ́yìí eléyìí gangan òun kì í ṣe rí ibi tí mo tá à ń gbé. Sà, Ibi tá à ń gbé sà, Muslim ni mí.
Ẹ máa sọ̀rọ̀ sí mic.
Wọ́n dẹ̀ lọ ń kó gbogbo jerrycan lítà lítà omi tẹ́ omi ṣọ́ọ̀ṣì náà kó sínú yàrá tí mi ò dẹ̀ mọ̀, tí wọ́n ti mú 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 fáwọn ọmọ yẹn, mú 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 tí mi ò dẹ̀ mọ̀ kọ́kọ́.
Ok.
So pásítọ̀ yẹn ń do.
Ok, tí mo bá gbọ́ yín yé.
Pásítọ̀ yẹn fẹ́ fẹ́ nígbà yẹn ló fi sọ pé mo tàfà sí wọn.
Tí mo bá gbọ́ yín yé.
So ilé pásítọ̀ yẹn náà lọ ń sùn.
Ẹ sà, tí mo bá gbọ́ yín yé, tí mo bá gbọ́ yín yé, àti ìyàwó yín àti àwọn ọmọ tí ìyàwó yín bí fún yín, òun ni vision yẹn ti kọ̀ yín wọn sí yín.
Bẹ́ẹ̀ni. Ní vision yẹn. Pátápátá.
Kò ń sọ obìnrin nìkan.
Pátápátá, pẹ̀lú àwọn ọmọ ni, àwọn ọmọ ń sá fún mi ni.
Ẹ sọ̀rọ̀ sí ẹgbẹ́nu sí mic, sir.
Àwọn ọmọ máa ń sá fún mi tí má pè wọ́n, wọn á họ, wọn á sá. Ẹ má lọ chọ́ọ̀chì mọ́, kí lẹ̀ ń gbà ń bẹ gbogbo àwọn tó ń lọ chọ́ọ̀chì? Mi ò rí tí mùsùlùmí ni mí, ẹ má bà tèmi jẹ́, ẹ̀yọ́ ọmọ yìí.
Bàbá yín náà lọ mọ́ṣáláṣí.
Mò ń lọ mọ́sálásí, mò ń kírun, mo mú wọn lọ, mo mú wọn lọ, ọjọ́ lọ kírun. Mo lè ní ẹ lè ní kó pè wọ́n wá, kó pè wọ́n wá.
Orí babaláwo, kí ló ti mo ní kẹ́ ẹ kọ́lẹ̀ kan ẹ ní torí pé wà lórí ètò ni.
Mo ní case.
Ẹ ní òjá ẹ̀kọ́ ni babaláwo, that is pé ẹ mọ̀.
Sá, ẹ̀yin náà mọ̀ àdùnmọ́ ni.
Àní babaláwo ni yín.
Sá.
Yes.
Afa ni.
Ah. Irú àwọn iṣẹ́ wo lẹ mọ̀ ṣe fún yàn?
Máa ń ṣe.
Ẹ máa bá wọn gbẹ́bọ tọ́rọ̀ tọ́rọ̀ ẹ̀ bá jẹ mọ́.
Sá.
Sá.
A máa ń gbé.
Ẹ sọ̀rọ̀ sí máìkì.
Máa ń gbé.
Ẹ máa gbẹ́bọ.
A máa ń ṣe ìtajà.
Ẹ máa ṣe ìpèsè.
Ìpèsè.
Ẹ̀bẹ̀.
Dáadáa.
Ẹ̀bẹ̀ àwọn àgbà.
Dáadáa, a máa ń ṣe dáadáa.
Ìyọnú.
Bẹ́ẹ̀ ni.
A máa ń ṣe, ẹ̀yin náà sì mọ̀.
Àfáà lèmi. Mi sọ àwọn àfáà tí wọ́n.
Mo mọ̀. Mo mọ̀.
Mi ò gbẹ́bọ o.
Ẹ́.
Mi ò gbẹ́bọ. Mi ò nígbàgbọ́ nú ẹbọ.
Ẹ gbé. Abẹ́ ẹ̀ gbé mọ́.
Mi ì gbé rí. Ṣé ẹ bá mi bí mo ti gbẹ́bọ rí ni?
Lóò, mo kàn rò pé tí ẹ ti gbé.
Ẹ rò bẹ́ẹ̀, ẹ rò pé bẹ́ẹ̀ ṣe gbẹ́bọ dàgbà, tẹ́bọ ọmọ yín lára ní gbogbo èèyàn náà jẹ́ lẹ́bọ bí yín. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe mọ ìtẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ lè sọ tẹ́ ẹ̀ ń ṣe yàtọ̀ sí tẹ́ ẹ̀ dá ọwọ́ ọ̀tún mọ̀ yàtọ̀ sósì ní gbogbo èèyàn yà bẹ́ẹ̀ ṣe yà.
Sá.
Ẹ mọ tẹ́ ẹ̀ ń ṣe náà, ẹ lè pera yín láàfà, ẹ lè pera yín babaláwo. Ẹ lè dúró níbì kan.
Àfà ni mí.
Àfà òun gbẹ́bọ.
Àfà ni mí.
Àfà òun gbẹ́bọ.
Ẹ àfi ṣe rí.
Àfà òun gbẹ́bọ.
Ó ti wà ní àtètè kọ́ sí. Ok, sorry.
Ẹbọ wà ní àtètè kọ́ sí.
Ṣé rí bó bá ṣe bá aláyé nìyẹn, wọ́n fi kọ́ wa ní.
Ọwọ́ ta lẹ ti bá?
Àfà wa ni.
Àfà ta làfà yín?
Àfà tó kọ́ mi ní kéwú.
Ta ló kọ́ yín kéwú?
Àfà Usman.
Usman wo?
Nífọ̀kọ̀.
Ah, àfà Usman fọkọ̀, ẹlẹ́bọ ni wọ́n.
Sá.
Ṣé ẹlẹ́bọ ni àfà Usman fọkọ̀?
Wọ́n ń gbé o.
Wọ́n ń gbé ẹbọ.
Wọ́n fi rán mi gàjọ́ ń gbé. Gbogbo àfà ló ń gbé.
Gbogbo àfà kọ́.
Pásítọ̀ ń gbé.
Gbogbo àfà kọ́ ló ń gbẹ́bọ.
Pásítọ̀ ń gbẹ́bọ, ẹja sọ tọrọ fúnra, pásítọ̀ ń gbẹ́bọ.
Pásítọ̀ wo lẹ mọ̀ tó ń gbẹ́bọ?
Sá.
Pásítọ̀ wo lẹ mọ̀ tó ń gbẹ́bọ?
Pásítọ̀ ń gbẹ́bọ.
Pásítọ̀ wo?
Ah, pásítọ̀ ń gbẹ́bọ sẹ́ẹ̀.
No, ẹ láti mọ̀ kàn tẹ́ tọ́ka sí.
Mo mọ ẹ̀wọ̀n òsì ń bì ká níwọ̀n bí ni màá tọ́ka pé ìwọ ẹ̀ ti gbẹ́bọ.
No, sẹ́yìn lẹ bá wọn ṣe?
Sá.
Ẹ bá wọn ṣe.
Táwọn gan ṣe fúnra wọn.
No, ṣé wọ́n wá bá yín, wọ́n jẹ́ customer yín?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ń ṣe fúnra wọn, táwọn gan ṣe fúnra wọn.
Ẹni pásítọ̀ as a customer.
Ah, Ó kọ wọn bẹ́ẹ̀ bí báyìí.
Ó kọ́ wọn bẹ́ẹ̀ lọ yín?
Yes.
Tí wọ́n gbẹ́bọ?
Ah.
Pásítọ̀?
Yes, dáadáa.
Ó fẹ́ sun yín mọ́ máìkì ni. Ó fẹ́ sun
Ok, ah, wọ́n fún mi lọ́rùn.
Ẹ dẹ̀ ní ó kọ ẹ ló kọ pásítọ̀ tí ń gbẹ́bọ tó jẹ́ customer yín.
Kọ́mọ̀ jẹ́ Ah, ah, ok, sorry. Ṣe rí sá, ṣe rí nígbà tí wọ́n ti rí físàn fún mi yẹn tó ti yẹn sìn náà, mo fẹ́ kí bá mi pé ẹni tó rí físàn yẹn.
No, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ confirm ẹ̀. Nǹkan tí mo rò kó ṣẹlẹ̀ pẹ̀lú yín ni.
Yes, sir.
Ìyàwó yín ó ní pásítọ̀ ríran sí yín.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ torí pé àwọn pásítọ̀ kan ti wá sọ́dọ̀ yín tí wọ́n wá ń gbẹ́bọ lọ́dọ̀ yín, kò jẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ pé pásítọ̀ kan lè ríran, pé ẹ ti wò pé gbogbo àwọn pásítọ̀ yẹn onírọ́ ni wọ́n láti jẹ́, nítorí pé ẹ ní àwọn pásítọ̀ kan ní customer tó ń gbẹ́bọ lọ́dọ̀ yín.
Alhaji.
Sà.
Ìtọ́lọ́run ó sì kò sọ fẹ́ nìkankan o.
Bẹ́ẹ̀ ni.
Wọn kò sí pásítọ̀ tó lè sọ pé òṣìṣẹ́ Ọlọ́run ọ̀rẹ́ nìkan kan ṣẹ́ o.
No, ẹ tí mo ẹ wá sí kọ́lọ̀.
Kò sí wọn kò sí ẹni tó wọn ò lè rí físàn, kò sẹ́ni tó lè rí físàn kankan, kò sí ẹni tó sọ òun lè rí físàn sí ẹnìkan lórí ilẹ̀ yìí.
No. No, ẹ tí mo sọ fún yín ni pé, okay, for example now, tí ọmọ yìí bá claim, tó bá claim fún mi pé, tí èèyàn kan bá claim fún mi pé òun mọ́, tó dẹ̀ ní nǹkan báyìí lòun ṣe, òun mọ́ o, tí mo dẹ̀ nírú wọn lẹ́gbẹ̀ẹ́ tí mò ń ṣe nǹkan fún, tí àwọn òkúta nìkan bá sọ fún mi pé òun mọ́ nírú àwọn yẹn, ní mo pé irọ́ ní pa á jẹ́ pé àwọn tẹ́mi náà ṣe nǹkan fún yẹn, wọ́n lọ́ máa múlẹ̀ fún àwọn kan. Ẹ ti gẹ̀ẹ́tẹ̀?
Yes.
Ṣé ó ti yé yín bẹ́ẹ̀?
Yeah.
Ṣé n ló fa àwọn ìgbésẹ̀ yẹn gbà yẹn? Because you ẹ ti affirm ẹ pé even on your phone here, ẹ ní àwọn pastor tó wá ń gbẹ́bọ lọ́dọ̀ yín tó jẹ́ ah, ẹ sure bàbá?
Ah ah, bẹ́ẹ̀ ni.
Tí wọ́n dẹ̀ ní church?
Bẹ́ẹ̀ ni.
Àfáà níbo lẹ ní àfáà tó kọ́ yín kí wà?
Usman.
Àfáà Usman.
Nífọ̀kọ̀ ah.
Nífọ̀kọ̀. Kí ni popular orúkọ táwọn èèyàn máa ń pè wọ́n?
Usman, bàbá Usman, bàbá làwọn ń pè wọ́n.
Bàbá Usman.
Àfà, àfà, àfà làwọn ń pè, a kì í pè wọ́n lórúkọ.
Àfà. Àfà, àfà.
Àgbàlagbà, wọn ti kú, àfà.
Wọ́n ti kú.
Àgbàlagbà látọdún wo?
Wọ́n ti kú. Àwọn àlefa àwọn kọ́?
Àlefa, èmi ti kú ọ̀sáìdì yẹn.
Ẹ wọn àánú àfáà yín, ẹ mọ̀ bẹ́ẹ̀lẹ́ àfáà yín wò tó bá ti pẹ́ sí wà ńlànà àfáà.
Mo ti kú ònú yẹn, mo ti kú ṣáìdì yẹn, mo ti kú nbẹ.
No, ẹ gẹ́gẹ́ tí mo sọ, ẹ mọ̀ bẹ ilé àfáà yín wò tó bá jẹ́ pé lóòótọ́ lẹ wà nílànà àfáà, ẹni tó bá tún kó bá tún gorí ipò àfáà yín yẹn, àfáà náà lẹ́tùn máa kọ́ ọmọ àfáà yín.
Ibi tí a ti kọ́ kéwìn yẹn, gbogbo bẹ́ẹ̀ ti di ọjà.
Ibẹ̀ ti tú.
Ó ti di ọjà.
Ilé àfáà yín ti tú.
Wọ́n ti fi kọ́ complex, gbogbo ẹ̀ ó ti di ọjà.
Ilé àfáà yín ti tú.
Wọ́n sì ń bẹ̀ mọ́.
Ṣé ilé àfáà yín ti tú ni?
Bẹ́ẹ̀ ni.
Torí pé wọ́n jẹ́lẹ̀ bọ ni. Ẹ̀yin náà fẹ́ bọ́lẹ̀ o, kí ilé yín má bàa tú. Tẹ́ bá fẹ́ ṣe awo, Ẹ̀sìn àwò pọ́nbélé ó dáa fẹ́ni tó bá nígbàgbọ́ nú ẹ̀. Ẹ má pera yín láàfà nínú pé ẹ̀ ń gbẹ́bọ. Ṣẹ́rí ẹbọ yẹn jọ yín lójú gan. Ẹ̀yin gan ẹ̀ ń wò mí pé ah, tí èyàn ṣe lè máa attain height torí ọmí wà láì gbẹ́bọ ìgbérí o.
No.
Alukurihan Kerim. Mo búra ló kọ ọba tó lẹ̀mí mi, ìgbérí o.
Mi ò sọ
Wọn à sì torí mi gbérí, àfi tó bá fẹ́ torí mi gbé tí ó kàn àdánwò wájú Ọlọ́run ló kù o. Mi ò gbérí o. Èmi nígbàgbọ́ nínú Ọlọ́run, ó sì communicate pẹ̀lú mi directly, torí tí n bá bí léèrè, a máa ṣe fún mi. Tí nǹkan bá ń bọ̀ tó lé tí mo ní ìfẹ́, kò ní í ṣe fún mi. Mo sọ gbogbo eléyìí lálẹ́ yìí nítorí pé ó dá yín lójú, ẹ̀ ń wò mí bí ẹni tó ṣe é pé ìṣe èmi ò ṣe fa ìṣe rí o, ìsì ní ṣe tí fi lọ bọ́ lọ́hùn, ìní ṣe tí fi lọ bọ́ lọ́hùn. So ẹ ṣàṣìṣe ńlá láti sun Bíbélì iná, ó dẹ̀ ń dùn mí. Ẹ rí i pé mò ń padà sórí ẹ̀, mò ń padà sórí ẹ̀. Tí gbàgbọ́ yóò bá lọ pẹ̀lú Bíbélì, ẹ fọ́ ẹni tí gbàgbọ́ ẹ lọ pẹ̀lú ẹ̀. Ìgbà yẹn lè bá ti yọ̀ǹda obìnrin pé máa lọ, má mú mi ṣẹ lọ́hùn, nítorí pé ọpọ́n afáyín kéèyàn bọ́ bẹ̀ ní ìsìn kọ́ fọ́ mọ́lẹ̀, ìtẹ̀ fi ń jó nǹkan, kéèyàn bọ́ bẹ̀ ní ìsìn kọ́ fọ́ mọ́lẹ̀, inú yín ò ní dùn, inú tí ẹnu ò lè dùn pẹ̀lú yín, kò ṣe dáadáa pẹ̀lú yín, pẹ̀lú ìran èké mọ́ bọ́ ń bẹ̀ yẹn o. Bọ̀ ẹ̀ bá tíjí ó tì yín ló bá bu àyà toró nǹkan ló kọ Bíbélì.
Alhaji, mi fẹ́ pa níjọ́ yẹn ni.
Oya. Ah!
Ṣe rí ní alẹ́ ẹjọ́ yẹn, ẹ sà, kò í sọ̀rọ̀ ẹ̀rín o. Alhaji, ṣe rí tí n bá jó báìbù yẹn, tí n bá jó báìbù yẹn jọ, tí n bá sún kí n jó báìbù yẹn, máa pa òun bó ṣe wà yìí, màá dẹ̀ ṣe kéèsì wọn àti pa èmi náà tó ti yé, màá ti pa.
Ẹ sọ mékè ẹ lè jáde nílé tó bá frustrate ní tẹ̀ sún kàn gírí, tàbí kẹ́ ẹ lọ bá àwọn òbí ẹ ṣé ẹ fẹ́ lọ́dọ̀ èèyàn ni.
Àwọn daddy ẹ̀, mummy ẹ̀, gbogbo wọn ló mọ̀ gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo wọn mọ̀. Daddy ẹ̀ gan ló pe pásítọ̀ yẹn. Daddy ẹ̀ gan, mo ní kó pe pásítọ̀ yẹn. Daddy ẹ̀ ní màá na pásítọ̀ yẹn, mo ní mi ì lè nà án, kó sàwà tú èmi sílẹ̀ pé mi ò tafà sí ọmọ, kìí sí òun àwọn ọmọ yẹn, so that wọ́n fi lè ní mind pé bàbá yìí ò tafà sáwọn.
Ẹ ṣe dáadáa. So wound tó dá sí yín lára, ẹ bẹ́ẹ̀ ti sun Bíbélì náà yẹn, ẹ ti wà okay. You cannot manage your temper.
Yes.
Yeah, you cannot manage it, tàbí?
Then yes.
Any anger issue, àbí?
By then.
Okay.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ó yá sir, mo gbọ́ yín sir.
Nbà ní ká sẹ́rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ ọmọ tó sọnù yẹn, kẹ́ bá mi bí ìyá ẹ̀ níjọ́ tó wá sọ́dọ̀ mi gangan, kó má parọ́. Kí ló sọ fún mi? Kí ló sọ fún mi? Kó má parọ́. Ká fi ọ̀rọ̀ afẹ́ra àṣekínní ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká sì kéèsì ọmọ gangan tí àbá wa tó gbé mi wá, tó níjọ́ tó wá sọ́dọ̀ tèmi fọmọ yìí sọnù, ó láwọn kan rí ọmọ ọ̀rẹ́ òun rí pé ibi tó ń gbé, àwọn tó ń bá ibi tó ń lọ sùn. Ọjọ́ kejì náà wọ́n tún rí. Mo ní kó lọ bá wọn, kó mọ bó ṣe máa rí ọmọ ẹ̀. Bó ṣe wá débi lọ́wọ́ yà mí lẹ́nu pé mo gbọ́ ọmọ mi ò kò sọmọ yẹn lọ́dọ̀ mi. Tí n bá rí ọmọ yẹn, àbọ̀ wà lọ́dọ̀ mi, gbogbo ọmọ tí mo bí, kí n fọwọ́ mi gbé, kí n gbé wọn sí.
Ẹ tún ti ń ṣépè fún ọmọ tiẹ̀ náà.
No, àlọ́ ọmọ tí lẹ́yìn ọmọ tiẹ̀, ọmọ míì tí mo bí, gbogbo ọmọ tí mo bí, kí n fọwọ́ mi kí n fi gbé wọn sí. Lẹ́yìn ọmọ tiẹ̀.
Ẹ ní fọwọ́ yín gbé kankan sínú wọn lágbára Ọlọ́run.
Mi ì rí ọmọ gbọ́lá yẹn.
Ẹ rí.
Kò wá sọ́dọ̀ mi. Tí n bá rí, màá sọ pé mo rí náà, àti màá wá fọmọ pamọ́ síbì kan ni màá máa tún náwó.
Ẹ mọ̀ tó wà.
Tí n bá rí, màá sọ pé nígbà tá à ń tiẹ̀ wá, mo ní ó wá, mo dẹ̀ connect wọn, wọ́n ríra wọn, wọ́n lọlé. Eléyìí kò wá sọ́dọ̀ mi at all. Níjọ́ tí wọ́n wá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mo ní tẹ́ bá tún wá síbí, màá fọlọ́pàá mú yín. Wọn àdẹ̀ wá mọ́ pé wọ́n kì í sọmọ́ mi.
Ẹ tí àwọn ọmọ yín bá tún wá sọ́dọ̀ yín, ẹ fọlọ́pàá mú wọn. Ẹgbẹ́nu sí mike.
Mo ní tí wọ́n Mo ní máa fọlọ́pàá mú wọn.
Àwọn ọmọ tó bí fún yín.
Bẹ́ẹ̀ ni alóhùn gangan sọ pé wọn kì í sọmọ mi tipẹ́tipẹ́. Then àwọn ọmọ gan tún wá wùwà rẹ̀ pẹ̀lú físàn tí wọ́n rí. Àwọn ọmọ àwọn ẹ̀ hate mi gan.
It's alright.
Wọ́n sá fún mi gidi gan.
Vision wo ni wọ́n rí sí bàbá yìí lọ?
Físàn.
Yes sir, daddy, níwájú Ọlọ́run ló wà láàrin èmi àti ẹ̀, onídọ̀ ṣèdájọ́. Níwájú Ọlọ́run àti ènìyàn ni mo wà. Ẹnìkan kan ò rí vision sí mi.
Èmi ni mo gbé omi wá tí mo gbé sínú ilé. Alẹ́ ọjọ́ yẹn wọ́n mọ tí yóò wọnú ilé ni. Wọ́n wá lọ gbé omi yẹn.
Wọ́n tún mọtí náà ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ náà pín sí wọn lára o.
Ah, wọ́n mọtí.
Wọ́n mu ọtí ní sẹ́rí omi yẹn wọ́n rí níbi ẹ̀gbẹ́ wọ́dọ́pù tèmi lèmi gbé sí. Yes sir, ṣé ń gbọ́ dájú sir?
Ah, ah, iṣẹ́ kan míì.
Yes sir. Yes sir, ṣé ń gbọ́? Ṣé rí gbà tí wọ́n á tajú kan tí wọ́n á rí omi yẹn, ṣé ń gbọ́? Wọ́n lọ tọ̀ sínú omi kẹ́gì yẹn. Ṣé ń gbọ́ dájú? Wọ́n tọ̀ sí mi. Mo wá ní à ìgbà tá ẹ̀ nígbàgbọ́ náà, èmi tí mo nígbàgbọ́ nù kí ṣe bí wọ́n sọ torí ẹ̀ ní ó jẹ́ kí wọ́n gba nǹkan kan nínú ọ̀dọ̀ wa nígbà tí bàbá wọn wà láyé pé kí ni káwọn san lórí mi. Wọ́n sọ pé àwọn fọmọ àwọn fún kèfèrí wípé àpótí ẹ̀rí lọ́mọ àwọn, wọn ò dẹ̀ gba nǹkan kan lọ́wọ́ wọn. Mo nígbà tí wọ́n sì sọ fún ọ wípé kó tó fẹ́ mi, tó sọ pé dandan dandan pé ti lóyún, wípé dandan pé fẹ́ fẹ́ ni, pé ṣé o mọ̀ ìpè fún kẹ́ láwọn sọ. Àwọn bàbá mi ti dàgbà ṣùgbọ́n wọ́n sì wà láyé. Kò jẹ́ kí n lálàáfíà. Omi yẹn dùn mí níjọ́ náà, mo tú dànù. Ló wá sọ fún mi, ló pèdè wípé ṣé n tí mo gbọ́kànlé nìyí, àwọn wòlíì èkì tí wọ́n ń tàn mí jẹ. Mo láwọn wo ni wòlíì èkì tí wọ́n ń tàn mí jẹ? Àwọn wo lẹ fojú rí? Ṣebí téèyàn bá nígbàgbọ́ nínú rẹ̀ ní ó gbọ́kànlé lórí.
Kò ṣe pé ẹ sọ fún wọn pé.
Láyé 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 láyé, tí lẹ́yìn bá dá tí ọ̀dọ̀ Ọlọ́run lọ́run ó tún dá fún Síkírù ẹnìkan mi ò fi
Ẹ má pè wọ́n Síkírù mọ́, àwọn Síkírù gidi wà ń ta. Ẹ̀sìn ké ni ẹ má pè wọ́n.
Ẹ̀sìn kẹlẹ́ ní àdìo. Ṣé rí tí n bá ti parọ́ mọ́, tí n bá parọ́ tẹ̀yàn bá dá tí Ọlọ́run ó tún dá ní ọ̀rọ̀ rẹ̀ tó ti yẹn. Ẹnìkan kan kò dá pásítọ̀ mi mọ̀, kò rí sójú rí. Pásítọ̀ mi ò sì wálé. Èmi màá ní mo lọ sí prógámù. Yes sir, daddy, ní ọdún kan wà, ó ti ń fìyà jẹ mí bọ̀ tipẹ́ o, ó ti ń fi jẹ mí bọ̀ gidigidi tipẹ́. Ó ń sọ fún mi pé tí n bá sọ fún ẹnì kankan, ó ní kẹ́mi lọ́mọ mú àwọn mugun wà níta. Mo níta ní jẹ́ mugun. Àwọn ènìyàn tí òun mọ̀ ṣiṣẹ́ fún, tí wọ́n mọ̀ mú owó fún. Mo wá ní tó bá dọjọ́ ìlà ńkọ́, bó ni mo fẹ́ fi ṣe orí àwọn ọmọ tèmi?
Àwọn tí wọ́n mọ̀ gbá nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tẹ́ bá ti pè yàn múgùn, wọ́n gbá ẹni yẹn nìyẹn.
Mo wá ní bọ́ọ̀lù ọjọ́ ọ̀la àwọn ọmọ tèmi.
Ẹ tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ jẹ́ kátsà nìyẹn.
Èmi dẹ̀ mo ṣe sọ pé mi ò lè ṣe. Ibi tíjà ti ṣẹlẹ̀ tó gun ti wọnú ilé nìyẹn o, níwájú ọba tó ní ẹ̀mí mi. Ibi tí ogun àti ọ̀ràn ti wọlé nìyẹn, wípé láyé ló ṣe bẹ̀rẹ̀ sí í tọ̀ sínú omi, ló ṣe bẹ̀rẹ̀ sí í sun Bíbélì. Tí àwọn ọmọ bá gbẹ́sẹ̀ yóò ní wọn, ó lè ní wọn wojú òun, ó lè ní ọmọ àlè lélẹ̀, ó ní kó wojú rẹ̀, ó ní kankan òjò nínú àwọn ọmọ yẹn. Mo nígbà tí kankan òjò, kí ló ṣe némi fún? Ta ni wọ́n gbébi ọmọ fún? Ṣebí wọn lọ rí ìbí wọn lọ rí placenta, ìbí wọn lọ rí mọ́lẹ̀ nígbà mọ̀ pé àkọ́kọ́ òjò, kí ló lọ rí bí ọmọ mọ́lẹ̀ fún? Ẹ̀ẹ̀kejì náà tún jọ, ó sì pa màálù, ó pa gbò. Ẹ̀ẹ̀kẹta ńkọ́? Ilé wa la ti ṣe mọ́mì, bisikíìtì lọmọ yẹn bá lẹ́lẹ́kẹta, ilé bàbá mi òun ni. Irọ́ ló pa o, Aláàjì. Ọlọ́run ẹlẹ́dàá ń daddy, gbogbo orúkọ bàbá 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 daddy, Ọlọ́run gbọ́, irọ́ gidigidi ló pa. Pásítọ̀ mi ọ̀rọ̀ ilé ọ̀dọ̀ mi, ìjà kan bẹ tá ìjà tó jẹ́ wípé ó dùn mí tó sì dùn ẹlẹ́dàá mi gidi tí mo fi ọwọ́ gbá orí. Ọjọ́ náà jẹ́ 2000 and
Ọkọ dandan tẹ́ bá.
Nine ẹ̀hẹ́n tí màá ti rántí. Ó wá ní ó padà wá bẹ́ẹ̀ mi náà ní pé nǹkan ò rọgbọ. Mọ́tò tó sọ pé òun ta, ó fi ṣe case ní SARS ni o. Ó fẹ́ tó àṣírí ara rẹ ni o. Ó fẹ́ jẹ́ Ó fẹ́ jẹ́ ká mọ Nàìjíríà gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ òun ni tọ́nà ta mọ́tò nítorí tèmi.
Kí wọ́n ṣe. Ẹ̀ torí yín wọ́n ìta náà.
Ọlá ah daddy, àní mo jẹ̀yà nílé rẹ̀, àló fìyà jẹ mí látàárọ̀ ọjọ́.
Torí ẹ̀yin lẹ sọ wọ́n di lẹ́lẹ̀. Torí yín wọ́n ìta mọ́tò.
Case tó ní ní SARS, ẹ jẹ́ ká bò bẹ́ẹ̀, case tó ní SARS ló ta mọ́tò lé lórí.
Kí wọ́n ṣe sí ẹ̀ jalè ni.
Èmi ò mọ àwọn ènìyàn, case tó ní SARS ní o, daddy, Alájì, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, case tó ní ní SARS ní ẹ̀ẹ́sìké ẹ sọ bẹ́ẹ̀. Èyí ní sọ jù báyẹn lọ lórí yẹn, ẹ jẹ́ n kúrò lórí ẹ̀. Ṣé ẹ wá rí nígbà náà ló wá ní nǹkan ò jọra?
Mo ní ó ṣe ní case SARS tí wọ́n wàá sọ pé ẹ̀yin náà ta mọ́tò fún. Kò possible now.
Yes, sir. Yes, sir.
Bọ́yọ̀tọ̀ ni bọ́yọ̀tọ̀ ni tí wọ́n fi ṣe case.
Kò mọ́tò jẹyọ kan lọ, kò rájú kòró lọ́mọ Camry, kòró Toyota Camry bá ash colour ó ní mọ́tò yẹn o.
bọ́yá yẹn
Ìkan tó rà nìyẹn o, ìkan lọ́rọ̀ nìyẹn náà ni wọ́n wá mú tó sì sọ wípé ó godo ní ọ̀nà Bàkó, ibẹ̀ ni mọ́tò yẹn náà.
Dà pé kọ́kọ́rọ́ mọ́tò yìí, ó ló ti godó, ibẹ̀ ni mọ́tò yẹn bàjẹ́ síbẹ̀ náà ló godó.
Kí ló dé tí wọ́n á mú wọn?
Èmi ò mọ̀ ń pẹ̀.
Ṣé wọ́n sáà ṣiṣẹ́ fáwọn ọmọ burúkú?
Mi ò mọ̀ ń pẹ́, alájí o. Ṣé rí ọ̀rọ̀ gbèsè ayé ti tèmi ní tí ń dùn mí, tí ń dùn mí, tó ti fẹ́ sọ mí di nǹkan mi òní o. Ṣé wá ní tó wá tún dùn mí jù ní ọdún yìí, mo ti gbàgbé, kó pẹ́ o, recently ni, kò tí ì dùn bí ọdún 5 bíi 6 yìí lọ. Ó wá sọ fún mi pé torí ṣọ́ọ̀bù tí mo gbà tí mo ti ń tẹja dídín àti iṣu nínú show glass, ibẹ̀ ni mo kó ẹrù mi sí. Ó wá ní òun fẹ́ gbalé fáwọn ọmọ yìí. Yes sir, ó lọ fẹ́ gbalé fún wọn. Ó wá lóun ò tí ì lówó lọ́wọ́, kí n lọ wá ilé fáwọn ọmọ rẹ̀ yìí. Mo ní wẹ̀dọ̀. Ìgbà tí mo rí lé, ó ní kí n wá two bedroom, ó ní kí n wá room and parlour. Mo rí lé, ó lóun ò lówó dání. Ó wá ní kí n bọ́dọ̀ òun kan sọ̀rọ̀ lórí fóònù wípé 20,000 ló wá. Mo ní kó mọ̀ wọ̀rí pé màá lọ yáwó lápò. Mo wá lọ yá owó yẹn, jẹ́ ₦50,000. Mo rí ilé yẹn, gbogbo ilé yẹn jẹ́ 48,000 nílùú ọmí àdìo níwájú Arimas, ibẹ̀ la gba ilé yẹn sí. Room and parlour ni. Èmi ni mo kówó lọ. Mo wá ń sọ fún wọn pé owó lápò ni o, ẹni kó tó di ọ̀sẹ̀ tí máa san, ẹlẹ́dàá padà fún mi lódìdí ni. Inú ilé yẹn ni mo wà tèmi àtọmọ yìí jọ ń gbé. Daddy, ni mo fi sọ wípé, ni mo kọ́kọ́ fi sọ fún màmá mi àti bàbá mi níjọ́ náà nígbà tí ìjà yìí bẹ̀rẹ̀ lóru. Bob Marley tí mo ṣe, ó dẹ̀ ń tú mọ́ mi lórí, ó ń tú mọ́ mi lórí. Làwọn ará àdúgbò wa lọ pé màmá mi wá, ó tó bí ilé kẹsàn-án síbi tí mo sọ yìí tí mo gba ilé yẹn sí. Wọ́n wá lọ pè wọ́n wá lóru, wọ́n ṣàní kí n tẹ̀lé àwọn dandan dandan. Mo tẹ̀lé wọn lọ ilé pẹ̀lú àwọn ọmọ. Ṣé orí torí ẹ̀ ni bàbá mi fi tilẹ̀kùn wọn pa? Nígbà wọn wá tì pa, mo wá ní ó fìyà jẹ mí wípé ṣé ọlọ́pàá ó lè wá mú èmi àti Síkírù SK níbi tá a ti ń jà, ìjà tó tọ̀ sínú omi agbára, nú omi àdúrà tí mi sì bù sínú oúnjẹ fún, tó jẹ́ pé fúnra mi mo fi ń wẹ̀, tó tọ̀ sínú rẹ̀, tó ní kí n ṣe tí mo fẹ́ ṣe ní tí n bá lè mú oṣù mọ̀ pé mo lọ́lọ́, ẹni tí ò bá sì léèyàn mọ́ ń lọ́ lọ́rùn o. Ṣé ẹ wá rí omi yẹn, ìjà yẹn pọ̀ tó jẹ́ pé nígbà táwọn èèyàn lọ, òkìkí ń lọ kàn bàbá mi lóru ni wọ́n wá. Wọ́n wá ní kí n jáde kúrò nílé yẹn àtàwọn ọmọ. Mo wá ní ẹ mọ̀jẹ̀ ń jáde bó mo fẹ́ kọ́ àwọn ọmọ ẹ̀ sí. Bàbá mi ti sọ ẹ ń bá ti lọ yan kó ti yan ọkọ, kò lè wá dálé mo sún bíbí o, kó mọ ibi tí ó gbé gbà o. Wọ́n ti sọ tipẹ́tipẹ́. Wọ́n ṣàní tẹ̀lé àwọn lálẹ́ ọjọ́ náà. Bẹ́ẹ̀ ni ẹ̀sìnkì fọ́tá tó ní bíyù, mo sún, mo sún, mo tọ̀ sí, mo tọ̀ sí, òun fẹ́ wẹ tó fẹ́ kú fún mi. Mi ò lẹ́yìn, ṣùgbọ́n mo ti sọ pé mo lọ lọ́rùn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọlọ́run gbọ́n, mo ń sọ fún pé mo lọ
No, bá ṣe fún táyẹ, wọ́n sọ bẹ́ẹ̀ ń bí náà o. Wọ́n ní àwọn fẹ́ kí Jésù ó tiẹ̀ padà wá, báwọn fẹ́ tún kàn lọ́jọ́.
Ṣùgbọ́n torí mo sọ fún pé mo lọ lọ́rùn, ṣùgbọ́n di ìjà yẹn, mo ti sọ di ìjà yẹn fún yín. Àwa lọ, bàbá mi wá kéṣù yẹn, wọ́n kó orí èṣù yẹn.
Èsì ẹ̀wàlá ẹ̀sìnké, èṣù gan lẹ̀sìnké.
Èṣù gidi ni wọ́n tẹ èṣù.
Èṣù ni Nickname ọkùnrin ó lọ́ọ́ fẹ́ kí Jésù ó wá.
Mo kúrú ni.
Ẹ gbọ́ ni ẹ̀sìnké, ẹlẹ́fẹ́ kí Jésù ó wá, ẹ̀ tún kàn.
Alẹ́ ẹjọ́ yẹn sà.
Yes, ẹ jẹ́ sọ̀rọ̀ tán.
Mo ń bọ̀, mo bá sọ̀rọ̀ bọ̀.
Ẹ sà, alẹ́ ẹjọ́ yẹn.
Kí má bàa gbàgbé, daddy o.
Ọlọ́run kan bá mi ṣe ní alẹ́ ẹjọ́ yẹn, Ọlọ́run bá mi ṣe ni tí mi ò fọ, tí mi ò commit.
Ẹ ṣé Jésù lọ wá ṣe ọ tó fi ń fálásì ní gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Tó ń pèlè mi lórí ni, tó ń pèlè mi lórí.
Yes, àmì nǹkan kankan lé lórí.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ó gbé aago wọnú ilé, ó gbé aago gbọ̀ngàngbọ̀ngàn wọnú ilé tí mò ń gbé. Ilé àfa ẹ mọ gbá ìyàwó.
Ilé àfa rẹ wo, ilé babaláwo gan kọ́.
Ok,
Ẹ tó ṣe babaláwo gan.
Alájì,
Bàbá tí mo lè sọ èṣù ní ọ̀gán.
Èṣù, òkè èṣù. Ẹ máa gbọ́, ọwọ́ gbé aago gbọ̀ngàn gbọ̀ngàn gbọ̀ngàn, fáyà fáyà kọ́mọ ìpàlẹ́ mi lórí.
Ẹ ṣe wọ̀ tí ebe ní ibi ní o.
Yes sir, ẹ jẹ́ mo sọ̀rọ̀ mi lọ, yes sir.
It's alright.
Fáyà fáyà lé mi lórí.
It's alright.
Ọwọ́ ní báyìí sì pé báyìí ogun ọ̀run ti mú ọ, ogun iná ti mú kíní, ogun ọ̀run ti mú.
Yes, sir.
Mo ní sẹ́lẹ̀ lè ogun tó mú mi, ogun ọ̀run mú mi, sílẹ̀ lógun ọ̀run rẹ̀. Mo wá gba báìbù yẹn lọ́wọ́ rẹ̀. Mo kọ́kọ́ fẹ́ ṣe rí, inú mi dùn pé mi ò pa, mi ò fọwọ́ kàn mí síléṣe. Mo wá ń bẹ́ mo mọ̀ra ya kò sínú kíní. Mo sún kò sọ kọ́lọ̀ dáríjì mi.
You are now talking. Ni mo ṣe bí ilẹ̀ pé ǹjẹ́ ẹ sọ pé kọ́
Mo ti sọ gbà yẹn, mo sọ kọ́lọ̀ dáríjì mi. Ah, mo ti ṣe yẹn ti kọjá, Ọlọ́run ti dáríjì mi. Ọlọ́run ti dáríjì mi. Ah, yẹn ti, ah, case yẹn ti, a ti parí case yẹn.
Láàrin ẹ̀yẹ ìta ni.
Ọlọ́run ti dáríjì mi lórí yẹn. Ìyẹn ti lọ, ìyẹn ti kọjá lọ.
Ẹ̀yin tí mo bí lérè pé ṣé ẹ bá jókòó rí, kẹ wá flashback ẹ ṣerú nǹkan bẹ́ẹ̀, kẹ wá bẹ̀ mí jẹ́ pé kò dẹ́ kẹ́ ṣe o, ẹni no ẹlẹ́ regret ẹ̀ rí. Ọlọ́run lè dáríjì yìí, kọ́lọ́run tó dáríjì yẹn yóò kábàámọ̀ aburú téèyàn ṣe.
Ó provoke mi sir, sir, provocation london, provocation man can commit.
Ah, ẹ̀yin ṣe Ok, provocation yẹn wà á tí ì lọ títí dòní tẹ́ fi lẹ́ẹ̀ regret ẹ̀.
Ó ti lọ, ó ti
Ebi provocation bá ti lọ, ẹ̀ dẹ́ regret àwọn aburú tẹ́ ṣe lásìkò provocation.
Another one tó lélẹ̀ tó ní mo gbọ́ mọ́, another one tó lélẹ̀ kó ní mo gbọ́ láǹ pé mo tí káti ẹ̀ ọmọ wa ọ̀dọ̀ mi wà ní sọ fún mi pé ọmọ yìí ọ̀dọ̀ mi ló wà o.
Ọ̀dà ń bo lọ́mọ wa?
Èmi ò rí ọmọ yẹn, bọ̀wọ̀ lọ́rọ̀ bá ń gbọ́ tí ń bá rí kọ́ lọ́n bá tèmi jẹ́.
Wò ó, má fọlọ́ fún wa fi nǹkan míì búra, ọ̀ gbàgbọ́ nú Ọlọ́run Síkírù ló nǹkan míì ló nǹkan míì fi búra.
Ẹ wò, tí n bá Ẹ sà, mo Ok, tí n bá rí ọmọ yẹn, tí n bá rí ọmọ yẹn tí mo fi ń dà láàmú, tí n bá rí Gbọ́láhàn tí mo fi ń dà láàmú, sẹ́ẹ̀rì gbogbo ọmọ mi tí.
Má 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 ẹ láíláí, má fọmọ ṣépè nígbà.
Èmi gangan fúnra ara mi.
Má fi ṣépè, má fira rẹ náà ṣépè.
Ah, kí wàá ní ká fi ṣépè báyìí?
O lè sọ pé Ọlọ́run rí ẹ àbí nǹkan kan.
Ok, Ọlọ́run
Ah, o lè ṣépè tá a bá bọ̀ ta. Wọ́n lẹ́ ní àṣẹ lẹ́nu pé ńgbà tí ọlọ́pàá wá mú yín, ẹ sọ pé mọ́tò yín godó.
Ah. Bí ṣe máa sọ mí lẹ́nu nìyẹn, ìsọlẹ́nu ni.
Mọ́tò yẹn mọ́tò rẹ̀ tí godó ńgbà náà, mọ́tò rẹ̀ padà godó síbẹ̀ náà.
Ìsọlẹ́nu ni.
So tẹ́ ẹ bá fẹ́ sọ nǹkan, ẹ mọ tẹ́ sọ, àṣẹ ń bẹ́ ń bì náà o, àṣẹ tọlọ́run wá ní òkè sàṣẹ mọ yọjú lóru pé ṣé wọ́n ti wá jẹ kínní tẹ̀ ń rú kí ayé tẹ̀ pé.
So mi ò rí ọmọ sẹ́rí Gbọ́láhàn, mi ò rí.
Yes sir.
Tó ti yé sà.
Ọmọ alákọ̀ọ́kọ́ yẹn, Fatima náà nù jẹ́, òun náà sì tún jẹ́ Gift, but daddy mi ló sọ ní Ẹ̀bùn Olúwa.
Kò sí rárá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ṣé Gbọ́láhàn lásán wà báyìí?
Ṣiṣẹ́ rí ta alákọ̀ọ́kọ́ yẹn? Yes sir. Ọjọ́ 13 ló fi gbélé ọdọ̀ tí mo fi ń dààmú káàkiri lọ́mọ àjò. Kí àwọn èèyàn tó sọ wípé àwọn rí ni mo wá lọ bá wípé ó fún ọmọ yìí lóúnjẹ lánàá, ó fún ìjẹta, ó wá rọ ọmọ yìí, kílẹ̀ tọ́ yín tó yẹ kẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ bá tẹ̀ lé pe nọ́mbà, kẹ́ ẹ̀ bá lè wọ́dọ̀ mi, kẹ́ ẹ̀ pe nọ́mbà mi pé kọ́mọ ẹ̀ fún yín nọ́mbà ìpè kó pè ya rẹ̀ pé ṣé kò sí tó rí ọmọ yìí, ó wá ń fún lówó oúnjẹ lójoojúmọ́. Nígbà ọmọ kejì yìí náà gbéra náà tó ti parí, tó lóun ò bá mi kiri mọ́. Yes sir, yes sir. Nígbà tí Gbọ́láhàn náà sọ̀rọ̀ yìí, ó sọ pé òun lọ sọ́dọ̀ bàbá òun lọ́ndì 3.
Okay.
Lọ́ndì 3 oṣù kẹta, lọ́ndì 3 oṣù kẹta ló sọ wípé òun lọ́dọ̀ daddy òun. Nígbà ọdún on the 6 ni mo gbéra àti Kẹ́hìndé tí mo lọ sọ́dọ̀ ẹ̀ wípé bàbá Gbọ́láhàn Gbọ́láhàn náà ń bọ̀ lọ́dọ̀ òun. Ọ̀rọ̀ kan ní kò sáyè láti sùn. Mo ló sọ pé òun wá sọ́dọ̀ ẹ̀, òun kan tí ó ti tòkẹ́ fílẹ̀ ni ó lóun ò rí ẹ̀ rí. Nígbà tá láwọn kan wá ń kọ́ tó wá sọ́dọ̀ yín kan, ó lóun ò rí. Ó ló dá. Nígbà wá di ìjọ kẹfà, yes sir, mo wá padà lọ bá wọn pé kí ni ìgbésẹ̀ tí ká gbé lórí ọmọ yìí. Wọ́n dá àwọn sọ, wọ́n wá sọ fún wọn pé ẹ mú ọwọ́ wá kí n lọ ká lọ report ní station tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa, ẹlẹ́ẹ̀lówó dání. Ó dà, mo lọ. Nígbòde on the 8 oṣù kẹta, mo pè wọ́n, ẹni tẹ́ ẹ bá ti rí ọmọ mi, ẹlẹ́pè mí. Yes sir. Títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò ní fà pè mí pé ṣé o ti rọ́mọ. Ìgbà kẹsàn-án ní tí màá wá sí Oríyọmí. Mo kọ́kọ́ wá fún àǹwá, wọ́n dá mi lóhùn o, wọ́n ṣe dáadáa pẹ̀lú mi o. Mo kọ́kọ́ wá fún àǹwá, mo wá fún àǹwá, mo wá fún àǹwá pẹ̀lú àbúrò mọ́mi wa. Nígbà wáyá wá nípa bàbá tí ò gbégbèsè kankan lórí ọmọ ẹ̀, mo nà ohun tó mọ̀ náà ni mo bàbá Gbọ́láhàn ẹ lọ station, ẹ fún mi lówó. Èmi ni mo láti station ni wọ́n ní kí n wá sí Yàgànkú wípé kí wọ́n rédíò rẹ̀. Mo ní kì í ṣe tọ́gì, wípé ọmọ kan tó jẹ́ wípé kì í wojú àgbàlagbà ni. Mo ní kì í ṣe tọ́gì tí mo sọ fún wọn bẹ́ẹ̀. Wọ́n wá rédíò rẹ̀ ní Yàgànkú bí. Mo tún padà, mo ní kẹ́ fún mi lówó, ẹlẹ́ẹ̀fún mi lówó. Mo pè ẹ̀rọ bẹ́ẹ̀ mi ṣe pé ẹni tẹ́ ẹ bá rọ ọmọ tèmi wípé gbà náà lẹ́tọ̀ pè mí. Títí di bí mo ṣe bá yín sọ̀rọ̀ wọn sà, wọn pè mí sà.
It's alright.
Yes sir.
Torí ọjọ́ ti lọ, àwọn míì náà sì fẹ́ wọlé.
Ok.
Níbo ni Gbọ́láhàn wà?
Mi ò rí ọmọ yẹn. Ìjọ tó wá bá mi, ò rí Gbọ́láhàn. Ìjọ tó wá bá mi, tó kọ́ wá bá mi lórí Gbọ́láhàn yẹn, ó lóun rí, ó ní àwọn ọmọ ọ̀rẹ́ òun wọ́n ń rí ẹ̀ẹ́dẹ́ kó sòótọ́, ó ní wọ́n ń rí ọmọ rẹ̀ tó mú lẹ́yìn, last born Kẹ́hìndé, ẹ̀ẹ́dẹ́ kó mú wá, ó sòótọ́ lójú ọkọ ọmọ rẹ̀ á sòótọ́ rọ̀. Irú obìnrin yìí pọ̀ gan.
Ó ní ọmọ ọ̀rẹ́ ẹ̀ wọ́n ń rí Gbọ́láhàn.
Gbọ́láhàn tó ń rìn, tó ń tẹ̀lé ọmọ alátakàn ní wọ́n jọ ń rìn, tó ń jọ ń sùn, tó lọ tó wọ́n jọ ń ṣe yahoo yahoo. Sẹ́rọ̀ ọmọ yẹn, ọmọ ń kiri ẹja ni. Mo ní kó má gbẹ́jà lọ́mọ yẹn lórí gbogbo tó ń fa àjàgán nìyẹn. Ọmọ tó jẹ́ kó máa lọ sí school tí mo sanwó school, mo ta mọ́tò, mo ṣe gbogbo ẹ̀, ẹja ní ń kiri. Tó máa ń kiri ẹja, ọmọ ń lọ sí Naija Bet, ọmọ ń tẹ̀lé àwọn tí wọ́n jọ ń kúlá garage. So ti yẹ yín sìn, àtìgbà yẹn àwọn ọmọ mi àtàwọn ọmọ yẹn àríra.
Ok, màmá Gbọ́láhàn.
Nísìnyí báyìí.
Wọ́n lẹ sọ pé ẹnìkan rí ọmọ yẹn.
Ẹ bá ń bí.
Òun náà ni mo sọ fún, mo ní wọ́n sọ yí pé àwọn rí ní géètì náà ṣáìdì ọ̀dọ̀ wọn, máìnì lọ́dọ̀ títí ẹ̀ níbi tó ti ń ṣe iṣẹ́ babaláwo. Géètì Ni wọ́n láwọn ti rí i. Nígbà tí mo lọ bá wọn, mo ní ẹlẹ́ẹ̀rí, mo ní géètì wọn sọ wípé wà ó, ipò kò jìnnà sọ́dọ̀ mi o, wípé ká gbégbèsè o. Bí mo ṣe sọ fún wọn ní géètì ni mo sọ pé wọ́n ti rí i.
Tó sọ
Bẹ́ẹ̀ ni.
Ta ló rí ní géètì?
Tó sọ fẹ́mi ni pé
Àwọn ọ̀rẹ́ rẹ̀, nígbà tí mo ní à ń wá gbọ́ láwọn gbogbo ara gáràjì lọ́mí ni wọ́n wá sọ fún mi pé géètì níbi side mine làwọn ti rí. Olómìnir gbégbèsè tí mo fi lọ sọ́dọ̀ wọn torí wọ́n ti ní kẹ́mi mọ́dọ̀ Side mine sí lọ́dọ̀ tí wọn kò jìnnà síra wọn rárá rárá rárá.
side mine sí lọ́dọ̀ tí wọ́n. Ok, ọmọ ọdún mélòó ni?
18 years ni sà.
Ọmọ 18 years.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn wo ló ń bá rìn?
Níwájú ilẹ̀ àtọlọ́run, ní ìrọ̀ rẹ̀ pẹ̀lú ìrí ọ̀rẹ́ pẹ̀lú Gbọ́láhàn, ṣùgbọ́n tó bá di ní ìrọ̀lẹ́, ó máa bá mi gbẹ́jà lọ sí gáràjì. Torí ẹja ni mò ń tà, òun náà mo fi rán wọn lọ sí school náà, wọ́n fi ń jẹun. Tó bá sì ti di lálẹ́, òun náà ni ó gbé, ni ó wálé níbi 10 náà ló máa wálé. Wọ́n mọ̀ mí, ìyá Gbọ́láhàn ẹlẹ́ja lọ́rùn.
Ok, iṣẹ́ kí ló ń ṣe?
Ó jáde SS3 last year náà ló ṣe tán. Owó tí wọ́n fi ṣe WAEC yẹn, mo lọ yá ni. Mo ní kó ní sùúrù fún mi. Ẹ̀gbọ́n ẹ̀ mo ti fi síbi iṣẹ́ télọ̀.
Ẹ sọ fún bàbá rẹ̀ pé ó fẹ́ ṣe WAEC ni?
Ó lóun ò lówó mi.
Irú fóònù wo ni Gbọ́láhàn ń lò?
Kò tí ì lo fóònù, kò tí ì lo fóònù tí ì lágbára àti ra fóònù fún, torí mo ìyàwó lápò fi tajà ní. Tá a bá tán tán ni màá tún ṣẹ̀ṣẹ̀ gbà míì. Tá a bá ti gbà lónìí báyìí lọ́sà ni màá sọ fún wọn yín pé màá yọ 50,000 á fi ra aṣọ ni. Àwọn náà wọn á padà ṣiṣẹ́ yẹn.
Ìgbésẹ̀ wo ni ẹ̀ ń gbé láti wá Gbọ́láhàn tá a bá Gbọ́láhàn?
Sá.
Ìgbésẹ̀ wo lẹ̀yin ń gbé láti wá? Because ibi tí ẹnu ló ti rí nísìn, ó ní wọ́n sọ pé àwọn rí ní side mine ní géètì.
Ṣé ara arọ́ tí mo ní kọ́ ara ọ̀rọ̀ tá a sọ náà nìyẹn, ara arọ́ tí ń pa náà nìyẹn.
Lọ́nà ọ̀dọ̀ yín.
Ibi tó ti rí ìyá oní bread, oúnjẹ bọ́tà, ọ̀rẹ́ rẹ̀, ọmọ rẹ̀ ni wọ́n jọ ń rìn, ilé rẹ̀ ni wọ́n ń sùn. Ìyá aláta ọ̀rẹ́ rẹ̀, aláta ọmọ rẹ̀, òun ló ń sọ wúwẹ̀ fún mi o. Òun náà ló jókòó yìí o, tó kó sépè sí. Òun ló sọ fún mi, ó ní ilé wọn jọ ń gbé fóònù kiri, ó ń ta láwọn ọmọ yahoo, wọ́n ń lọ Naija Bet.
Ṣe é sọ bẹ́ẹ̀ fún wa lóòótọ́?
Naija Bet.
Ní tilẹ̀ ń ti Ọlọ́run, ẹ máa gbọ́ mi daddy, mi ì ní fi kankan parọ́.
Ẹ má parọ́ mọ́.
Yes sir. Ní ọjọ́ tí mo lọ, tí mo ní ṣé kò ní gbé gbèsè kankan, wípé wọ́n ní wọ́n rí Gbọ́láhàn ní géètì o. Mo ní ọmọ ń yọ bọ́tà, wọ́n sọ pé ara ọ̀rẹ́ rẹ̀ rẹ̀ ìyẹn lọmọ tí wọ́n jọ wà ní ẹ̀gbẹ́ kan náà báyìí. Mo ní tí Gbọ́láhàn bá jókòó, gbogbo wọn náà wọ́n máa ń pé bò lórí. Mo ní mi ò tẹ̀ mọ́ irú lọ́kìtọ̀ ọmọ ni. Ó lọ́mọ tó ti ń kiri, ó ní yóò ti lọ́rẹ̀ẹ́ púpọ̀. Mo ní ìmọ̀ ọ̀rẹ́ kankan bí mo ṣe sọ fún náà ni, ṣùgbọ́n mo ń yọ bọ́tà yẹn, wọ́n sọ ọ̀rẹ́ rẹ̀ ni. Ní tí mo sọ fún náà ni wọ́n jọ wà sọ̀kan náà ni. Òun jókòó báyìí, òun ta búrẹ́dì, Gbọ́láhàn tẹja.
Nọ́mbà.
Kò jù bẹ́ẹ̀ lọ, yìí ń sọ jù bẹ́ẹ̀ lọ fún un.
Ẹ sọ fún wọn pé ọmọ yín ti ń tẹ̀lé yahoo nǹkan.
Ah, òun ló sọ bẹ́ẹ̀, òun ló sọ pé ọmọkùnrin pọ́lọ́ mọ́jà kó ń bí ọmọ arìndìn o. Òun ló sọ bẹ́ẹ̀ pọ́lọ́ mọ́jà kó ń bí ọmọ arìndìn.
Nọ́mbà. Ó ti tó báyìí. Bàbá, ẹ sọ àwọn nǹkan kan lábẹ́lẹ̀ nígbà tí ìkéde ń lọ.
Sá.
Ẹ dákun, ẹ sọ báyìí ká lè ti kó lórí ẹ.
Ok.
No, nípa ẹ ṣàdé nǹkan fún mi nígbà tí à ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé tó bá ti di lọ́la.
Ẹ mo ní tó bá di lọ́la, tí n bá di ọmí, bàbá kan bẹ̀ yín bẹ̀ tó máa ń pariwo nínú rédíò ròjàyé, nínú rédíò láràárọ̀. Màá débẹ̀, máa sọ fún un pé kó bá pariwo Gbọ́láhàn pé àwọn wà. Màá dé máa tún, tí n bá ti wá rí, èmi yóò pe òun àbí daddy ẹ̀. Daddy ẹ̀ gan wọn tiẹ̀ ní máa pè, máa lọ ohun sọ́dọ̀ daddy ẹ̀. Mo ní mi ní pé òun torí mi ò àpérà wa mọ́. Ètò ní mo mi ó yẹ kí n pé, ó yẹ kí n pé kí mo fẹ́ mọ̀ pé fúngbà tí ì rọ́mọ.
Nígbà tí ìwà ródìdí ọmọ tó ní kí n mọ́ pọ̀.
Ìwọ lọ gbọ́mọ lọ, ìwọ lọmọ bí tọ́ gbọ́mọ.
Ọ̀dọ̀ rẹ lọmọ sọ pé òun ń bọ̀, ọ̀dọ̀ rẹ ló sọ bẹ́ẹ̀. Ó sọ wípé 1,000 máa fún wọn tó ń jẹ́.
Bàbá tó bí fún lọ́lọ́ lọ́dọ̀ yẹn.
Ọ̀dọ̀ rẹ ní èmi ò bímọ kiri, ìwọ ló lọ́mọ. Èmi ò bímọ kiri tèmi sì mi fi wá fọ́kọ láti ìgbà náà. Mi ò fi ọkọ kankan torí kíyà má bàa jẹ wọn, mo fi kọjú mọ́ wọn. Kò ní sílẹ̀ márùn-ún gbà wọn fẹ́ ṣe WAEC lórí àwọn ọmọ yẹn, ó lé wọn padà ni.
Ok, Mr. Sikiru, ní tí mo fẹ́ kẹ́ ẹ ṣe nìyí. Ọmọ yìí, ọmọ yín ni. Gbogbo àwọn ọmọ tó bí fún yín, ọmọ yín ni wọ́n. Kẹ́ ẹ tó sọ pé ọmọ yín kọ́ ni wọ́n, kì í sọ̀rọ̀ ẹ tó sọ lẹ́nu lẹ́yìn sọ pé ọmọ yín kọ́ ni wọ́n. Ọ̀ya, ọlọ́mọ mi kọ́ làwọn ọmọ yìí, á sì DNA wọn. Tí wọ́n bá ti jọ́ ọmọ yín, ọmọ yín. Tí wọ́n bá jọ́ ọmọ yín, fine, but àrípòkò wọn fún bàbá kan náà, bàbá mi náà, ẹ̀yin náà sì ni bàbá wọn. Nígbà tó wá sọ fún yín pé òun wọ́ ọmọ yín bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́yìn náà gbé àwọn ìgbésẹ̀ kan, kẹ́ ẹ lọ kó rí i pé bẹ́ẹ̀ ṣe ń wà
Àjọsọ àjọsọ ah.
ńlò náà ń wà.
Ó wá rí bíi pé òun nìkan ló ń wá ọmọ yẹn, pé ẹ gbé ìgbésẹ̀. Now, nígbà tá a ti wá dé ojú gbàgede báyìí, ẹ ti wá sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé látàárọ̀ ọ̀la lọ, ẹ ṣègbìyànjú, tẹ bá dẹ̀ ti rí, ẹ jẹ́ kí daddy wọn gbọ́. Ó better bẹ́ẹ̀ ṣe choose daddy wọn pé àwọn lẹ́ sọ̀rọ̀ fún yẹn. There is nothing bad in that. Ó má jẹ́ pé ìyẹn ni ó tún fa issue. Ẹ jẹ́ kí daddy wọn gbọ́.
God bless you, sir.
Now sáà, mo fẹ́ bí ní nǹkan kan.
Okay.
Ṣé ewé ń jẹ́?
Oògùn náà ń jẹ́.
N tí ìbéèrè tó oògùn, ṣé ewé ń jẹ́?
Ewé ń jẹ́.
Oògùn náà ń jẹ́?
Yes, sir.
Sẹ́yìn ọ̀wà lóògùn tí ń jẹ́ ni?
Sir?
Sẹ́ẹ̀ lóògùn tí ń jẹ́ ni?
Oògùn wà tó ń jẹ́, sir.
Ẹ dẹ̀ ní. Tó wáyé pé ẹ̀ ń ṣiṣẹ́ yìí lóòótọ́, tó oògùn tí ń jẹ́ sí wa.
Yes.
Ọmọ yín là ń sọ páàrí. Tẹ́yìn ọ̀bá níyẹn lọ́wọ́ gangan, ó yẹ ká ní àwọn táwọn náà ń pawọ́ dàbí tí ń tọ́ pé area yẹn òun ni àwọn wà, tí ẹ lè lọ bá, tí wọ́n sì yẹ̀ wò pé ọmọ tá à ń sọ yìí, àgbègbè ibi báyìí ló wà o, ó wà lálàáfíà o, nǹkan báyìí ló wà, nǹkan báyìí ló wà. Ó yẹ kẹ́ ẹ ti ṣe ṣe.
Alhaji, ẹ ṣé. God bless you, sir. Ṣe rí ọmọ tí, ok, ọmọ tí èèyàn bá mọ̀ pé ọmọ òun gangan ni, tí ìyá rẹ̀ sọ pé kì í sọmọ rẹ̀, tó ti yẹ yín sìn, iye ilé ti sọ pé àwọn ọmọ yìí sọmọ tèmi, èmi náà sọ pé wọ́n yìí sọmọ mi. Kódà mo ní máa arrest wọn pẹ̀lú ọlọ́pàá tí wọ́n bá tún wá sọ́dọ̀ mi, máa kó wọn lọ sí welfare. Tó ti yẹ yín sìn, that's why tó máa yàn fi wá sọ́dọ̀ mi tó fi.
Ẹ like microphone.
Kí ẹ pé mi like ẹ o.
Ẹ gbẹnu sí i.
Kí n gbẹnu sí. So ó ti sọ pé wọn láti pẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́, ṣé táwọn yẹn wọ́n sì kéré.
Kí ni ẹ bá débẹ̀?
Òun ló òun ah ṣe rí.
Ṣé ń jàǹjọ náà ni?
Àjà sẹ́yìn tẹ́ bá ti ń solóso so ti ń tọ́ ìbẹ̀rẹ̀ ayé tó ti pé olóṣó ló fi bẹ̀rẹ̀ ilé ayé rẹ̀, so ti ń sìn.
Ọmọ ọlọ́mọ tẹ́ ẹ fẹ́ lé epo tẹ́ ẹ tọ́lá.
Ilé epo kí mo ti fẹ́ mi.
Tẹ́ ẹ tọ́ bíléèdì, tẹ́ ẹ fò bí bíléèdì
wọ́n mọ̀ wọ́n mọ̀ wọ́n wá sí nǹkan lọ́dọ̀ tèmi ní ọlọ́mọ.
Wọ́n wá sí nǹkan ni.
Wọ́n wá sóògùn ni o. Justina ló mú wá, ọ̀rẹ́ rẹ̀ ló mú wá.
Wọ́n wá sóògùn ni.
Yes, mo dẹ̀ ṣe fún wọn, wá rí i pé confam, ó rí i pé confam ni. So ti yẹn, wọ́n lé níbi iṣẹ́, wọ́n lé níbi iṣẹ́, kò lọ bí iṣẹ́ mọ́ ni mo fún ní.
Ọmọ àwọn kan tí wọ́n máa kì ní ọmọ ọtí ẹ̀fọ̀n wá sóògùn lọ́yọ̀ọ́, ọlọ́yọ̀ọ́ dùn òun ò rí lé mọ́, ṣé oríkì yín nù?
Náírà sá o.
Bó ló ṣe wá jẹ́ pé ẹ sì jẹ́ ọkọ ẹ lọ?
Irọ́ ló pa sá.
Ọwọ́ aṣọ.
Bàbá ńlá irọ́ ló pa. Tá a bá délé epo yẹn lónìí, tá a bá délé epo yẹn lónìí, kò sẹ́ni tí ò mọ̀ pé olóògùn kà ní.
Ok.
Tí òyìnbó mọ̀ pé bàbá aláwo ni.
Ẹ sẹ́ ẹ̀ mọ̀ tún mọ̀ okay ní ẹ dákẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. It's okay now. Ẹ já pa ẹ̀yin ẹ wá rìnrìn àjò yẹn. Tẹ bá rìnrìn àjò yẹn, tọ́mù yẹn bá sàsọnù gan pẹ̀lú ẹ̀ sì mọ̀ pé ẹ̀ ń pawódà, wọ́n lè wádọ̀ yín pé ọmọ àwọn sọnù, àwọn wà. Tẹ́ ẹ bá òkè lọ́dọ̀ lágbájá ọ̀rẹ́ mi onímọ̀ ṣerú nǹkan báyìí, ó yẹ kẹ́ ẹ ti rìnrìn àjò yẹn kọ́mọ yẹn dẹ̀ di rírí.
A máa rí, a máa wà.
Ṣe ẹ ti gbọ́?
A máa wà, á rí.
Ó ti tán.
Á rí, á wà, á rí.
Tó ti yé yín gbọ́ láwọn ò di rírí.
Torí mi ò fẹ́ wá tẹ́lẹ̀, mi ò fẹ́ bá dá tẹ́lẹ̀ ni, but torí títẹ̀ yín tẹ́ sọ yìí.
Ẹ wo tèmi, ẹ dákun.
Tẹ́ sọ yìí ni mo fi fẹ́ bá wà.
Ẹ dákun, ẹ dákun.
Kí ni ẹ bá gbégbèsè lórí ẹ̀ látọ̀dọ̀.
Ẹ dákun, mo bẹ̀ yín. Ọlọ́run fún yín ṣe.
Ẹ ṣé sà.
Ọlọ́run bá yín ṣe.
Yes, sir.
Ẹ ṣeun.
Ilé tó.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.